Bá Ọlọ́run ẹlẹ́dàá rẹ sọ̀rọ̀. Ọlọ́run, dá sí ọ̀rọ̀ ayé mi.
God, intervene in my life.
Ọ̀rọ̀ mi ń fẹ́ ìdásí rẹ.
My life needing your intervention.
Ọ̀rọ̀ ayé mi ń fẹ́ ìbẹ̀wò rẹ.
My problem need your intervention this morning.
Dá sí ọ̀rọ̀ ayé mi.
Lord, intervene in my life this morning.
Ọlọ́run, dá sí ọ̀rọ̀ ayé mi.
Lord, intervene in my life.
Dá sí ọ̀rọ̀ ayé ọmọ mi.
Lord, intervene in my children.
Ọ̀rọ̀ ayé ara rẹ, tọkọ rẹ, táyà rẹ.
My life, my family, my wife, my children need intervention.
Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi.
Lord, intervene in my life this morning.
Jẹ́ kí ìdásí rẹ ó kan ayé mi lára.
Let your intervention touch my life this morning.
Ọwọ́ ìdásí rẹ jẹ́ ó bá ayé mi.
Your hand of intervention, let it touch my life.
Jẹ́ kí ìdásí rẹ ó ṣe tèmi láṣepé.
Let your intervention touch my life this morning.
Ọlọ́run, dá sí ọ̀rọ̀ ayé mi.
Intervene in my life
Lọ́nà ìyanu.
in a miraculous way, in a mighty way.
Lọ́nà àrà. Bàbá, ẹ dá sí ọ̀rọ̀ ayé mi.
Intervene in my life this morning, Lord.
Ẹ máa gbàdúrà.
Pray, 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 pray.
Iṣẹ́ mi, ẹ dá sí i.
Intervene in my work.
Ẹ jẹ́ kí ọ̀nà là fún mi.
Let the door be opened for me.
Ọ̀nà rere àti ọ̀nà ayọ̀.
A goodness and joyful way.
Ẹ jẹ́ kó là fún mi.
Let it open for me.
Bọ́nà tilẹ̀ dì mọ́ orílẹ̀-èdè yìí.
No matter how difficult it is in this country.
Olúwa, ẹ lànà fẹ́mi.
Open, pave way for me this morning.
Ẹ lànà fún àwọn ọmọ tán kàwé tó ríṣẹ́.
Pave way for my children that will go to school that did not have work.
Àwọn ọmọ tán níṣẹ́ ọwọ́ tó ń ríṣẹ́ ṣe.
Those who have a job but they don't have a work.
Àwọn tó ń tajà tó ń jèrè.
The marketer that doesn't have a country.
Bàbá, ẹ lànà.
Father Lord, pave way for them this morning.
Bá Ọlọ́run sọ̀rọ̀.
Let us talk to God this morning.
Ọ̀nà là.
Let the way be open.
Ọ̀nà ìyanu là.
Let a miracle way be open.
Ọ̀nà àṣeyọrí là.
A good way be open.
Ọ̀nà ìgbéga là.
A lifted be open.
Olúwa, lànà fún mi.
God, open the way for me.
Fọwọ́ kan gbogbo ìhà ayé mi kọ́nà là fún mi.
Touch every part of my life this morning.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Heavenly Father,
A dúpẹ́ nítorí pé ẹ fẹ́ràn wa.
we thank you because of your love.
A fògo fún yín nítorí pé a mọ̀ pé ẹ̀yin lẹ lè ṣe é.
We give you glory because you are the one that can do it.
Ló fà á tí àwọn èèyàn fi wá síwájú ilé ní.
That is why we are here this morning.
Ọba tó máa ń ṣe é.
The Lord that can do it.
Tí ò sí ẹnikẹ́ni tó lè bá wí.
That no one will question him.
Mo fẹ́ kí ẹ ṣe ti gbogbo àwọn tó wà níbí lẹ́yìn.
I want you to do it for everyone here tonight.
Àti àwọn tó ń wo ètò yìí.
And those who are watching this program.
Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Amen.
Ọwọ́ ìjì,
A mighty of storm, a words of storm, a work of storm, the power of storm be removed in your body this morning.
ogun ìjì, iṣẹ́ ìjì, agbára ìjì, kí wọ́n jábọ́ lára yín. Kí wọ́n fi ayé yín sílẹ̀ lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
And live your life.
Gbogbo bíkíbi tí ìjì wà.
Every part that the storm is,
Gbogbo bíkíbi tí ìjì ti ń sọ̀rọ̀.
everywhere that the storm is talking,
Gbogbo bíkíbi tí agbára ìjì wà.
everywhere that the power of storm is, I command this morning, the storm always destroys something.
Mo pa á láṣẹ, mi ò dá lábàá. Ìjì máa ń ba nǹkan tó dáa jẹ́ ni. Ọ̀ya, ẹ jáde lórúkọ Jésù.
Come out in Jesus' name.
Gbogbo yín lọ́kùnrin lóbìnrin lọ́mọ èké lágbà.
Everyone that are here, men and women, today, the Lord will open the door for you.
Lónìí, ilẹ̀kùn àánú ó ṣí. Níbi tí ìran yín ò dérí fún rere.
Where your generation has never been to, you will get there.
Ẹ débẹ̀.
Amen.
Gbogbo àwọn ọmọ tó yẹ kó máa fún yín lóúnjẹ tẹ́ ẹ̀ fún lóúnjẹ.
Every children that are supposed to give you money to feed you, that the work of the enemy shall be removed.
Lónìí, òpin dé bá sí ọ̀tá lórí ọmọ yín. Ẹ̀yin ọmọ, ẹ tẹ̀síwájú lórúkọ Jésù.
Go forward in the mighty name of Jesus.
Láàárọ̀ yìí, ẹ la ayé wa kọjá.
This morning, pass through our life.
Gbogbo ilẹ̀ aṣálẹ̀ láyé wa.
Every stagnant is our life this morning.
Ẹ là kọjá.
Pass it through, touch it in the mighty name of Jesus.
Ọkàn wa, ẹ là kọjá.
Touch our hearts this morning.
Iṣẹ́ wa, ẹ là kọjá.
Touch our heart, work this morning.
Gbogbo àwọn tí ò rí gbígbà lọ.
Everyone that has nowhere to go, or the hand of promotion, all the touching.
Ọwọ́ ìgbéga. Ọwọ́ ìlàkọjá. Àti gbogbo àwọn tó ń ṣe tí ò tó wọ́n jẹ.
And everyone that are working that is not enough.
Àwọn tí ayé ń fi ń ṣẹ̀sín nítorí owó.
Everyone that this world is touching in their life for their landlord fee.
Owó ilé àti owó bí ohunkóhun tó jẹ gbèsè. Lónìí, ẹ láyé wọn kọjá lórúkọ Jésù.
Touch their hand in the mighty name of Jesus.
Lónìí, ọ̀nà là.
Today, the God will pave way.
Ilẹ̀kùn àánú ó ṣí.
Open door of mercy.
Ìgbéga ó dé.
Lifted.
Ẹ làlùyọ.
You will break through.
Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Lórúkọ Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let us be seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome also these hours of redemption.
Níbi tí ìran mi ò dé rí.
Where my generation has never been.
Fún rere.
For good.
Ẹ débẹ̀ lórúkọ Jésù.
You will get there in Jesus' name. Amen.
Lẹ́nìí, mò ń bá yín sọ̀rọ̀ lórí agbára tí ìjì ń lò lórí ènìyàn.
Today, I want to The power that the storm used over someone.
Agbára tí ìjì ń lò lórí ènìyàn.
The power that the storm used over you.
Tó o bá jọ́mọ ológo, ìjì máa máa wá ní gbogbo ìgbà.
If you are a glorious child, There will be a storm all the time.
Kò fẹ́ kó o rógo lò.
Doesn't want you to be glorious.
Kò fẹ́ kó o dé àyè rẹ.
He don't want you to get to your place.
Kò fẹ́ kó o rọ́nà lọ.
He doesn't want you to move up.
Kò fẹ́ kó o jánà.
He will want you to make it.
Agbára tí ìjì ń lò lórí àwọn èèyàn.
The power that the storm used over human being.
Ìgbàkigbà tí ìjì bá ń ṣiṣẹ́,
Anyone the storm is working in your life,
ó ń ṣiṣẹ́ nítorí tó dá láyè rẹ ni.
it's working because of the good thing he sees in your life.
Ìgbàkigbà tí ìjì bá ń ṣiṣẹ́,
Every time that the storm will come over,
ó ń ṣiṣẹ́ nítorí pé ó fẹ́ gbé ọ dé àyè rẹ ni.
it's what it want to put you to your next level.
Ṣùgbọ́n ìjì ò dáa.
But the storm is not good.
Ṣùgbọ́n ìjì máa ń tìyàn síwájú láti débi àṣeyọrí.
But the storm will put you to get to your journey where you've never been.
Ìjì tó ń jà yẹn pọ̀ lónìí.
There are so many storms in our lives.
Orílẹ̀-èdè ìjì ń jà á.
Even the country is facing a storm.
Oúnjẹ nìkọ̀ọ̀kan.
It's not touching everyone's life.
Oúnjẹ àdílé kọ̀ọ̀kan.
And it's each family.
Bọ̀ kì í ṣe pé ìjì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lénìí.
And this is not the first time.
Sátánì ni máa ń rán ìjì.
The devil sent the storm,
Iṣẹ́ tí ìjì dẹ́ ń ṣe ni pé kó ba ohun tó dáa jẹ́.
and what it does is to destroy someone's life.
Ó máa ń ba ìdílé jẹ́.
It destroys the family.
Ọkọ ò ní rí owó.
The husband will not get money,
Ìyàwó á bẹ̀rẹ̀ sí misbehave.
and the wife will misbehave
Nítorí pé kò sí nǹkan fẹ́ jẹ.
because there is nothing to eat at home.
Àwọn ọmọ wọn kò sí nǹkan fẹ́ fi rán wọn lọ léèwé.
And the children, no money to go to school.
Ìjì kan ti wọlé báyẹn.
And that is how the storm comes.
Nígbà tí ìjì bá wọnú ayé tàbọ̀ wọnú ìdílé ẹnìkan, ó fẹ́ ba ìdílé yẹn jẹ́.
When you have a storm in your life, and it's a big thing in life, it wants to destroy that family.
Ìjì máa ń wọnú séèyàn.
The storm will enter your work,
Iṣẹ́ tí ń tó ní jẹ tẹ́lẹ̀ ò ní tó ní jẹ mọ́.
and the work that you are doing that you are happy will not be enough to eat.
Ìjì máa ń wọ àárín ọkọ àti aya, ọ̀rẹ́.
It enter into the family, husband and wife and friends.
Ó máa ń wọ àárín ẹbí.
It enter the family.
Ó máa ń wọnú ìjọ.
It enter the church.
Kò síbi tíjì ò kì í wọ̀.
There's no way that the storm cannot end.
Ó máa ń bọ́ ọmọ Ọlọ́run jà.
Even fight with the men of God and the glorious child.
Ó máa ń bọ́ ọmọ ológo jà. Ó dẹ̀ máa ń bẹ ẹni tí ò sin Ọlọ́run jà.
And it's someone who doesn't work with God.
Ó túmọ̀ pé ìjì nǹkan burúkú ni.
It means the storm is a very bad thing.
Bójò ṣe ń rọ̀ lánàá báyìí, tó bá rọ̀ dọ́dọ̀ yín, tí ìjì bá ń fẹ́, ẹ̀rù ó bẹ̀rẹ̀ sí bá gbogbo èèyàn nulẹ̀.
As the rain was falling yesterday, and it fell in your place, and the storm begins to flow, Everyone will be so scared.
Ìjì yẹn níbi tí ń lọ.
It has a way where it's going.
Ó níbi tá a rán.
It has somewhere we will send it to.
Tó dẹ̀ fẹ́ ṣe ni kó fẹ́ ba nǹkan tó dáa jẹ́.
And what it does is to destroy you.
Tó o bá sásọ,
If you hang your clothes, you hang your clothes.
ọ sásọ. Tí ìjì bá ń jà, ó máa gbé aṣọ ẹ lò ní rí mọ́.
If the storm blows, it will carry your clothes and you will not see it again.
Ó máa ń gbé ilé lọ.
It can even destroy a house.
Ṣùgbọ́n àwọn nǹkan tí ìjì gbé lọ yìí kò nílò.
But there are some things with the storm, it has nothing.
Ó fẹ́ bàjẹ́ lásán ni.
Just want to destroy it.
Ó túmọ̀ pé ìjì jẹ́ ìkà nínú ayé ẹnìkan.
It means a storm is a very wicked thing in someone's life.
Ẹnìkan lè jẹ́ jì láyé rẹ.
Somebody can be a storm in your life.
Ọkọ rẹ lè jẹ́ jì.
Your husband can be a storm, as even your friend can as well be your wife.
Ọ̀rẹ́ rẹ lè jẹ́ jì. Aya rẹ lè jẹ́ jì. Ó lè ní jì níbi iṣẹ́.
You can have it in your working place.
Ìjì lẹ́ni náà tí ò fẹ́ kó o ju bó ṣe wà lọ.
The storm is that person that doesn't want you to move further more.
Ìjì lẹ́ni náà tó ń jẹ́ o lépa nǹkan tí ò jẹ́ ọba.
It is the storm, that man that wants you to go after something and you couldn't get it.
Ìjì lẹ́ni náà.
The storm is the man that said you're a glorious child, but somebody has hiding somewhere, and he will say, he will let's see how you make it.
Wọ́n lọ́mọ ológo ni ọ́. Ṣùgbọ́n ẹnìkan dúró ń kọ̀rọ̀. Ó lóun ọmọ wò bó ṣe rógo lò. Ìjì jẹ́ nǹkan ìbànújẹ́.
A storm is a very bad thing.
Ọlọ́run ó lé ìjì jáde láyé yín.
The Lord will send out a storm in your life.
Ìjì tó ń já yín tó ń jọmọ yín.
If it is storm that works against you and your children, the word that working against your,
Ìjì tó ń já yín tó ń jolóore yín. Ìjì tó ń já yín tó ń jasẹ́ yín.
it that work against your work,
Ìjì tó ń já yín tó tún ń ja ìjọ.
that work against your children and your family.
Ó ń ja orílẹ̀-èdè káàkiri.
The what we have here is happened to the pastors, even the prophets.
Ó ń ja àwọn pásọ̀. Ó ń ja àwọn wòlíì. Ìjì.
The storm.
Ìjì mẹ́ta ló wà.
There are three storms. The first one.
Ìkíní, ìjì àìgbọràn.
The one that if you don't listen attentively, if you are so stubborn and not listen attentively, if you are too stubborn, anytime that one don't stop, he will do as if he's deaf.
Ìjì àìgbọràn. Ìjì àìgbọràn. Ìgbàkigbà tí ìjì bá fẹ́ jà, yóò ṣe bí ẹni tẹ́tí rẹ̀ di ni. Kò sí ní tó fẹ́ bá sọ tí ó gbọ́.
Whatever you tell him, he will not hear you
Nítorí pé ìjì àìgbọràn ni.
because you are so stubborn.
Ìjì kejì, ìjì olórí kunkun.
The second one, because you are so wicked, it will get to wherever they send him.
Ibi ọ̀ràn yóò sá débẹ̀ sá. Ìjì olórí kunkun.
So annoying.
Ìkẹta, Ìjì tí máa ń dalé ọlá rú.
The third one, The one that destroyed the good homes.
Ó máa ń balẹ̀ ọlá jẹ́.
He will destroy the good homes.
Ó máa ń bá àwọn ọmọ ológo jà.
He will always deal with the glorious child.
Ìgbàkigbà tó bá ti lógo láyé rẹ̀,
Anyhow you see a glorious child in your life, you will always have a problem.
wàá máa nílà kọjá. Irú ìlàkọjá tó ń rí yìí, ìlàkọjá àwọn ọmọ ológo ni.
In this problem in your life, the challenges you have,
Ṣùgbọ́n tí ẹni bó ṣe bọ́.
but yours is how to move out of it.
Torí tíjì bá ń jà yàn, téèyàn bá bọ́, ó máa ń rẹ̀ èèyàn lójú ọ̀nà ìjà.
Because when you have a storm in your life, if you are not able to come out, you'll be so tired along the line.
Tó bá dẹ̀ ti rẹ̀ èèyàn, ọ̀tá ò mú yàn.
And once you're tired, the enemy will come in.
Gbogbo agbára ìjì tí ń jà ọ́, tó ń jọmọ rẹ, tó ń jalè rẹ, lónìí, Olúwo lè jáde lórúkọ Jésù.
Every storm of the enemy that work against your children, that work in their life today, the Lord will send them out.
Matthew orí kẹjọ.
Let's watch the Matthew word.
Ìyìnrere Matthew orí kẹjọ.
The book of Matthew, the book of Matthew chapter 8.
Ìyìnrere Matthew orí kẹjọ.
The book of Matthew chapter 8.
Ìjì tó ń ja àwọn ènìyàn.
The storm that works into one life.
Ó ń jọmọ ológo.
It's happened to a glorious child.
Ó ń ja àwọn tí wọ́n níbí lọ.
And people who have somewhere to go.
Ta ló rán?
Who send it?
Sátánì.
It's Satan.
Matthew orí kẹjọ.
The book of Matthew chapter 8.
Matthew orí kẹjọ.
The book of Matthew chapter 8.
Ìwọ wo ẹsẹ̀ 23.
The book of 23, verse 23.
Ẹsẹ̀ 23.
17.
23, 23.
23.
Nígbà tí ó sì bọ́ sí ọkọ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tẹ̀lé. Sì wò ó, afẹ́fẹ́ ńlá sì dìde nínú òkun, tó bẹ́ẹ̀ tí ríru omi fi bọ́ ọkọ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n ó ń sùn, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá. Wọ́n sì jí. Wọ́n wí pé, "Olúwa, gbà wá, àwa gbé." Ó sì wí fún wọn pé, "Èéṣe tí ẹ̀yin fi ń ṣe ojo bẹ́ẹ̀, ẹ̀yin onígbàgbọ́ kékeré?" Nígbà náà ni ó dìde, ó sì bá afẹ́fẹ́ àti òkun wí, ìdákẹ́rọ́ sì dé. Ṣùgbọ́n ẹnu ya àwọn ọkùnrin náà, wọ́n sì wí pé, "Irú èèyàn wo ni èyí tí afẹ́fẹ́ àti omi òkun gbọ́ tirẹ̀?"
And when he was entered into a ship, his disciples followed him. And behold, there arose a great tempest in the sea, insomuch that the ship was covered with the waves, but he was asleep. And his disciple came to him and awoke him, saying, "Lord, save us, we perish." And he said unto them, "Why are you fearful, O ye a little faith?" Then he arose and rebuked the wind and the sea, and there was a great calm. But the men marveled, saying, "What manner of man is this man, that even the wind and the sea obeyed him?"
Jésù oníṣẹ́ ìyanu ni.
Jesus is a miracle worker,
Ó dẹ̀ ní àwọn ọmọ ẹ̀yìn 12.
And he has 12 disciples.
Àwọn 12 yìí ni wọ́n jọ ń rin ìrìn àjò ìyìn rere.
If these 12 followers always followed him, they go always all the time.
Wọ́n jọ ń rin ìrìn àjò ìmúláradá. Wọ́n jọ ń rin ìrìn àjò ìmúláradá àti ìwòsàn.
And they always go about with healings.
Nínú ìrìn àjò wọn, wọ́n wọ mọ́tò.
In their journey, they enter the boat.
Wọ́n ń lọ síbi wọ́n fẹ́ lọ ṣiṣẹ́.
They are going to somewhere like working place.
Nínú ìrìn àjò náà, ìjì lọ bá wọn bẹ̀.
In their journey, and the storm moved over to them.
Kò sẹ́ni tó pè jì.
Nobody called upon this you.
Wọn ò kí ń pè tí fi wá ń báyàn.
Nobody call him before you move closer.
Ìgbàkigbà tó bá rí ìjì tí ń já ẹ́, èṣù tó rán wá.
Anytime you have a storm in your life, it is devil that sent him just to destroy good things in your life.
Ó fẹ́ bà ń tó dáa jẹ́ láyé ẹ̀. Ìgbàkigbà tó bá rí ìjì lórí ọmọ rẹ, èṣù ló rán wá.
After time you see a storm like this on your children, it's sent by the devil.
Wọn ò fẹ́ kó rógo lónìí.
They don't want him to be good.
Ìgbàkigbà tó bá rí ìjì lórí ìrìn àjò rẹ, èṣù ló rán wá.
Anytime you see a storm in your life, on your journey, sent by the devil, they don't want you to get to your place.
Wọn ò fẹ́ kó débi tó lọ. Ìjì ìkà ni.
This is a devilish work.
Òkùnkùn ni.
It's a bad work.
Ẹ̀mí àìmọ́ ni.
It's a devilish work.
Ẹ̀mí búburú ni.
It's a bad life.
Ó lọ bá Jésù lálejò.
They always came with Jesus.
Ṣùgbọ́n a dúpẹ́ nítorí pé ó bá Jésù lé.
Because when he came to visit Jesus, but the time Jesus was sleeping and the storm came in.
Àsìkò tí Jésù sùn sí, nìjì wọbẹ̀. Ìwọ bí ènìyàn, tó o bá sùn, wọ́n máa ń rìn ọ́ mọ́lẹ̀ lójú oorun.
You as a human being, when you sleep, and they will just press you down because you don't have enough power in you.
Torí pé agbára rẹ̀ ò tí ì tó nǹkan. Àlàkàlà ló máa ń lásán.
You always dream all the time.
Ìbálòpọ̀ àti jẹkújẹ lójú oorun.
You always have fornication and eat on the phone.
Oúnjẹ tó ń jẹ tó mẹ́ni tí ń gbé wá.
What you are eating that I don't know who brought it.
Wọ́n láwọn àwọn ìjọ aláṣọra kan sọ wípé tó bá ti jẹun lójú ara lójú oorun, wọ́n ní áńgẹ́lì ló fún ọ lóúnjẹ Irọ́ náà mọ̀ ń pa fún yín.
And the Church of Celestia said, when you hate life, they said it's angel that gave you the food. It's a big lie.
Ẹ̀mí àìmọ́ ló ń fún yín lóúnjẹ.
It's a deadly word that gave you the food.
Wá wo kinní kan bí.
Listen to something.
Ó sì jẹ́ pé Gba Jésù sùn, lọ̀tá gbéjì wá bá wọn?
Why was it when Jesus slept and the enemy came with a storm?
Ó wá gbéjì ká Jésù mọ́lé.
And they came with a storm to meet Jesus.
Ẹnìkan ń fìjì bọ́jà.
Somebody is fighting with a storm.
Ó ń fìjì ká ọ mọ́lé.
And he always come with to him just to destroy your life with a storm.
Ó fẹ́ fìjì bá tiẹ̀ jẹ́. O gbọ́dọ̀ gbàdúrà láàárọ̀ yìí.
You need to pray this morning.
Olúwa, gbà mí lọ́wọ́ àwọn ọ̀tá yìí.
God, remove me from the enemy.
Ọ̀tá fàsìkò ẹni ṣòfò.
Save me from the enemy that waste my time.
Ọ̀tá fìyà jẹni láì ní.
That always deal with me for no reason.
Ẹnu ìṣẹ́jú tíjì fi ń jà wọ́n.
Hey, there are so many storms of 1 second.
Ó fàsìkò wọn ṣòfò.
He wasted their lives.
Kò fẹ́ kán lọ bí wọ́n lọ.
Doesn't want to get to where they are going.
Ó níbi rere kan tó ń lọ.
You have a good place that you are going.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ènìyàn, Sátánì ti rí i.
Just like a human being, Satan have seen it.
Tó dá láyè rẹ̀, ó ti rí i.
That what good in your life has been seen.
Ibi ó fẹ́ dé, ó ti rí i.
Where you are going, they have seen it.
N tó fẹ́ dà, ó ti rí i.
What you want to become, you have already seen it.
Ìgbà tí wọ́n ń sáré kiri, Sátánì ti rí ibi tó ń lọ.
As we are running up and down, you are going to have seen everything in your life.
Wá àwọn tó ṣẹlẹ̀ ń bí.
You know what happened there?
Ó rán jì sí wọn.
And he sent the storm to them.
Ìgbà tó fẹ́ wọnú mọ́tò, kò rán jì sí wọn.
And when they were about to get to them, he did not send the storm to them.
Ìgbà tí wọ́n wọnú mọ́tò, mọ́tò ojú omi dẹ̀ ni, kò rán jì sí wọn.
When they entered the sleep, and it's a ship, did not send the storm to them.
Ìgbà tí Jésù ń sùn, ìgbà yẹn nìjì dé.
When Jesus was sleeping, that was when the storm came.
But tí Jésù bá sùn, ẹ̀mí inú rí ò sùn, agbára rí ò sùn, ayọ̀ rí ò sùn.
But if Jesus slept, his spirit did not sleep. The power in him did not sleep. His joy did not sleep.
Ó sùn, ó jí.
He slept and woke up all with all that power.
Gbogbo agbára ni. Gbogbo agbára ló wà lára rẹ̀.
Every power is in him.
Sàtánì ò mọ̀.
The devil did not know.
Ó rò pé ẹni tó lè fìjì jà kó wọn lọ ni.
He thought it's somebody who can fight with a storm.
Ó rò pé ẹni tó lè fìjì bá wí ni.
He thought it's somebody who can touch torture with a storm.
Ó rò pé ẹni tó lè fìjì sọdá sán ni.
He thought it's somebody who can talk with a storm.
Ó rò pé ẹni tó lè fìjì ba gbogbo nǹkan ẹ̀ jẹ́.
He thought he can destroy him with a storm.
Mo fẹ́ fi yé ọ lónìí.
I want to tell you this morning, the storm in your life, that battle, just see it as a storm.
Ogun tí ń jà ọ́ yẹn, mo fẹ́ kó o rí bí ìjì. Ká lè jọ bá wí.
Just let God touch it.
Ká lè jọ gbàdúrà tako.
Let's pray on it.
Ìwọ ẹ̀mí ìjì tó ti rírí èmi ṣáájú mi, padà lẹ́yìn mi.
You, the spirit of storm, that have seen my goodness in ahead, Leave, go behind.
Ìwọ ẹ̀mí ìjì tó ti ráṣeyọrí mi ṣáájú mi, ẹ padà lẹ́yìn mi.
You do the storm of this that has seen where I'm going, go back behind me.
Ìwọ ẹ̀mí ìjì tó ń postpone re mi, ẹ padà lẹ́yìn mi.
You, the power of spirit that postpone my good, go back behind me.
Òun wọ́kọ̀ òrọ́kọ,
You are looking for husband you didn't get.
ìjì ni.
It's a storm.
Òun wáyà ọ̀ráyà, ìjì ni.
Looking for a wife is a storm.
Òun wówó òrówó, Ìjì ni.
Looking for money you couldn't get it. It's a storm.
Òun wáṣẹ́ kò ṣiṣẹ́, ìjì ni.
Looking for work, a storm.
Tó bá ń jẹ gbèsè, ìjì ni.
If you are in debt, it's a storm.
Ọmọ rẹ yan lọ iléèwé tó dáa.
Your children can go to a better school.
Ìwọ ò lọ iléèwé tó dáa.
You did not go to a good school.
Èmi ò lọ iléèwé tó dáa.
I did not go to a better school.
Ọmọ rẹ tó tún yọ lọ iléèwé tó dáa.
Your children need to go to a better school.
Ìjì tó mú ètò ìnáwó rẹ dúró.
And that's the storm that stopped your finances.
Pé bó o ṣe lọ mi ó rí.
That how can you beat them?
O gbọ́dọ̀ jà lọ́wọ́ ìjì lẹ́nu.
They must storm it today.
A gbọ́dọ̀ bá jìbì lórí ayé lẹ́nu.
Every storm must be talked to.
Ìjì gbọ́dọ̀ fi ọ́ lẹ̀ lẹ́nu.
That storm must leave your life today.
Wo ohun tó ṣẹlẹ̀.
Let's see.
Wo ẹsẹ̀ 18, ẹsẹ̀ 18. Nígbà tí Jésù rí ọ̀pọ̀ ènìyàn lọ́dọ̀ rẹ̀, ó pàṣẹ fún wọn láti lọ sí apá kejì adágún.
When Jesus saw a great multitude about him, he gave a commandment to depart unto the other side.
Ó ti rí ní tó ń ṣẹlẹ̀ níbí.
You see what happened here?
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ti wá sọ́dọ̀ Jésù.
A multitude of people have come to Jesus.
Jésù ò lè ráyè bá wọn sọ̀rọ̀ ńbẹ̀.
Jesus doesn't have time to speak with them.
Ó ní ẹ jẹ́ ká ré padà.
He said, "Let us go back."
Àwọn yẹn lè wé odò.
They can go to the river.
Wọ́n lè wé omi.
They can use water.
Ṣùgbọ́n Jésù ẹni ńlá ni.
But Jesus is a mighty man.
Ìwọ ní èèyàn ńlá ni ọ́.
You are a mighty man as well.
Níbo ni mọ́tò rẹ wà?
Where's your car?
Níbo ni ilé rẹ wà?
Where's your house?
Níbo ni físà rẹ wà?
Where's your visa?
Níbo ni ipò gíga gíga rẹ wà?
Where's your big position is?
Tàwọn ọmọ rẹ níbo ló wà?
Where's your children position?
Ìjì ló mú dúró.
It's a storm wind that stopped it.
Agbára ìjì ni.
The power of the wind.
Ìjì ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn.
The wind have seen so many things.
Jésù fẹ́ ré kọjá láti lọ bá wọn níbẹ̀.
Jesus needs to pass to the other side. To cross to there and meet them to do a mighty work there.
Láti lọ ṣiṣẹ́ ìyanu àti iṣẹ́ àmì. Ní tí Sàtánì rí nìyẹn.
That is what the devil saw.
Kì í rí nǹkan rere.
He doesn't see a good thing in someone.
Inú rẹ̀ dùn sí nǹkan ayọ̀.
He's not happy about good thing.
Inú rẹ̀ máa ń dùn sí nǹkan ìbànújẹ́.
He always happy about the bad thing.
Ipò tó wà inú èṣù dùn sí i.
The devil is not is happy with the situation you are.
Ipò táwọn ẹ wà inú èṣù dùn sí i.
The devil is happy with the situation.
Ìwọ ló gbàdúrà lẹ́nu.
You are the one that will pray this morning.
Agbára tí ń bá mi jà.
The power that is fighting against me.
Ogun tó mú mi lọ́ọ́ dání.
The battle that hold me down.
Ìjì tó ló kú bí tí ń gbé gbà.
The wind and the storm that hold me down.
Olúwa gbàgbá lọ wọn.
God, take power from them.
Jésù fẹ́ lọ bá wọn lókè odò.
Jesus needs to cross to the other side of the sea.
Ẹ ré kọjá, ẹ jẹ́ ká ré kọjá lọ Ìrìn àjò Jésù rìn lọ.
Let's cross to the other side of the sea. Jesus is on a journey.
Jésù wọnú ọkọ̀.
And Jesus entered the sea.
Bó ṣe wọnú ọkọ̀.
And as he entered the sea, you know what happened here?
Ó mọ ohun tó ṣẹlẹ̀ níbí. Wọn ò fẹ́ kí Jésù bá wọn yẹn.
They don't want Jesus to walk with them.
Wọn ò fẹ́ kí Jésù rí wọn.
They just want Jesus to see them.
Wọn ò fẹ́ kí Jésù bẹ̀ wọ́n wò.
They just want you to visit them.
Ẹ jẹ́ ká ré kọjá lọ sí apá kejì.
Let us cross to the other side. To the other side.
Bí wọ́n ṣe fẹ́ rí kọjá sápá kejì, Sátánì ti rí wọn.
As they were about to go in, Satan saw them.
Apá kejì yẹn nìyanu wà.
There is a miracle on the other side of it.
Ibẹ̀ nire wọn wà.
That's why their good is.
Ibẹ̀ lògo wọn wà.
That's why their glory is.
Ibẹ̀ láyọ̀ wọn wà.
That's why their joy is.
Ibẹ̀ nìṣerere wọn wà.
That's why the weight is.
Kọ́kọ́ wo ìjì tó kọ́kọ́ rán sí Jésù.
God, see the storm that is sent to Jesus.
Ogun adánidó sójú kan.
The one that always delay you.
Ìrìn àjò kan Jésù ń lọ.
Jesus was on a journey just to meet a multitude of people and to work to them.
Wọ́n fẹ́ lọ pọ́pọ̀lọpọ̀ èèyàn. Tó wàásù sí wọn. Ìwọ wo ẹsẹ̀ 19.
Let's see what 19.
Ẹsẹ̀ 19.
19.
Akọ̀wé kan sì tọ̀ wá. Ó sì wí fún un pé, Olùkọ́ni, èmi ó máa tọ̀ ọ́ lẹ́yìn níbikíbi tí ìwọ bá ń lọ.
And a certain scribe came and said unto him, Master, I will follow thee wherever thou goest.
Àwọn akọ̀wé làwọn tínú wọn dùn ṣíṣe eré yàn.
And the people, they know that you cannot, they don't, I'm not happy with your good.
Àwọn akọ̀wé náà máa ń dàn yàn wò.
They always try people.
Àwọn akọ̀wé náà máa ń fi irọ́ wádìí òótọ́ lẹ́nu èèyàn.
They always look for the fake to get the good.
Àwọn akọ̀wé aṣebí ẹni pọ́n fẹ́ràn ẹ, wọn ò ní fẹ́ràn ẹ.
They behave as if they love you, but they did not love.
Ìgbàkigbà tó bá ń gbàkọ̀wé, ọ̀tá Jésù ni wọ́n.
Anytime you are working with them, they are enemy of progress.
Wọn ò fẹ́ gbúrò Jésù rárá.
They don't want to hear about the Jesus.
Jésù ń lọ ibì kan.
Jesus was going somewhere to do a mighty things.
Ó fẹ́ lọ ṣiṣẹ́ ìyanu. Akọ̀wé dìde gẹ́gẹ́ bí ìjì.
And this master stood up and like a storm.
Mo fẹ́ máa tọ̀ ẹ́ lẹ́yìn níbikíbi tí ìwọ bá ń lọ.
And I want to follow thee whosoever thou goest.
Jésù wí fún un pé àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ níhò àti àwọn ẹyẹ ojú ọ̀run ní ìtẹ́.
And Jesus said unto him, The foxes have holes, and the bird of the air have rest.
Ṣùgbọ́n ọmọ èèyàn kò níbi tí ìbá fi orí rẹ̀ lé.
But the Son of the Man has nowhere to lay his head.
O ti rí báyìí. Ìṣẹ́jú 2, mẹ́ta, márùn-ún ni Jésù ló ń bí.
You can see. Within 2 seconds, 3 seconds, 3 minutes. He spent 2 minutes there.
Ọkùnrin ń dá dúró.
And this man was standing.
Ó dẹ̀ níbi tí Jésù ń lọ.
And Jesus has a place where he was going.
Gbogbo ẹni tó ń dá ògo Ọlọ́run dúró láyé rẹ̀.
Anyone that is stopping the glory of God in your life today, the Lord will bow them down.
Lónìí, Ọlọ́run ó tẹrí wọn bá lórúkọ Jésù. N tí ò tó nǹkan náà fi ń dá dúró lójú ìrìn àjò ẹ.
What is not, what is not enough, that's you always on your journey.
Wàá ti máa lọ bí rẹ̀ wà.
And they always want you to go to where you go.
Aláàánú rẹ̀ ń dúró dè ọ́.
Your good helper is waiting for you.
Níbi o ti ń lọ, ẹnìkan fẹjọ́ dá ọ dúró.
Where you've been to. Somebody stop with him.
A dúpẹ́ lọ Jésù pé ó ní ìdáhùn fún gbogbo ìbéèrè.
Thank God for Jesus. He has answer to any question.
Ó ní ìdáhùn fún gbogbo ìbéèrè.
He has answer to any question.
Ìgbàkigbà tí wọ́n bá gbé béèrè wọn wá, Jésù ní ìdáhùn fún wọn.
Anytime they come with a question, Jesus has a question answer.
Ó ti rí ìjì báyìí.
You can see the wind and the storm.
Ẹnì dúró bí ìjì.
And this one stand like a swan.
Tó wo tó tún ṣẹlẹ̀ lẹ́sẹ̀ 21.
And let's see what happened.
Ẹsẹ̀ 21. Ẹnì kejì inú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wí fún un pé, Olúwa, jẹ́ kí èmi kí ó kọ́ kí èmi kí ó lọ sí ìsìnkú jẹ́ kí èmi kí ó kọ́ lọ bí ìsìnkú bàbá mi ná. Ṣùgbọ́n Jésù sì wí fún un pé, ìwọ máa tọ̀ mí lẹ́yìn, sì jẹ́ kí àwọn òkú kí ó máa ṣe òkú ara wọn.
And another of his disciples said unto him, Lord, suffer me first to go and bury my father. But Jesus said unto him, Follow me and let the dead bury their dead.
Tún wo nǹkan bí báyìí.
You see what he said there?
Ẹ akọ̀wé lọ́kọ́ ń sọ̀rọ̀.
The master was talking here.
Lẹ́yìn akọ̀wé kan náà ọmọ ẹ̀yìn ẹ̀.
After him, one of the disciples was talking.
Ìjì ní ń fọwọ́ kàn wọ́n o.
The storm did not touch them.
Ẹ̀yin tí ìjì ti dá ọmọ yín dúró sójú kan.
Everyone that the dream has stomped you in one place.
Ọmọ yín ò kàn tiẹ̀ fi ọ̀rọ̀ yín mọ́.
Even your children did not even call you anymore.
Wọ́n ti rí bí àjẹ́.
They have seen as a witch.
Wọ́n ti ń bínú sí yín.
They have are annoyed with you because they couldn't get to where to go.
Torí pé wọn ọ̀rọ̀ náà lọ. Ìjì ní.
It's a storm and wind.
Ìkan nínú ọmọ ẹ̀yìn Jésù.
The one of the disciples said he want to bury,
Ó lóun fẹ́ lọ sòkú. Ó dẹ̀ ti ń tọ Jésù lẹ́yìn.
and he swallowed Jesus.
Ṣùgbọ́n Jésù níbi tí ń lọ.
But Jesus has a place where he's going.
Jésù wá sọ fún un pé, ó ṣe jẹ́ kókò ọmọ sòkú ara.
And Jesus told him, And why can't you allow the dead to bury his dead?
Jẹ́ ká máa lọ bí a ń lọ.
Let us be going where we are going.
Máa tọ̀ mí lẹ́yìn.
Followed me.
Wọ ẹsẹ̀ 23.
Let's see the 23.
Nígbà tí ó sì bọ́ sínú ọkọ̀, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tẹ̀lé.
And when he was entered into the ship, his disciples followed him.
Ẹ ké hallelujah.
Hallelujah.
Ìtẹ̀lé Jésù ó ní adùn tá à ń rí inú Jésù.
Follow Jesus is the joy we have in Jesus today.
Ibikíbi tẹ́ bá lọ, tó títọ́ bá ti sí mẹ́, iṣẹ́ ìyanu ò kì í pẹ́.
Anywhere you are going, if there's no truth there, no miracle will happen there.
Ẹ̀yìn ìgbà yẹn àti dọ́run ó le fún yàn.
After to get to heaven will be so difficult.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happened.
Ẹ jẹ́ ká wọnú ọkọ̀.
And let us enter into the ship.
Kò sẹ́ni tó bá jiyàn.
And he did not argue with anyone.
Wọ́n ń tọ̀ lẹ́yìn.
And they followed him.
Sì wò ó, afẹ́fẹ́ ńlá dìde nínú òkun tó bẹ́ẹ̀ tí ríru omi fi bo ọkọ̀ mọ́lẹ̀.
And behold, there arose a great tempest in the sea, in so much that the ship was covered with water.
Kí ló fẹ́ léyìí?
What caused these waves?
Ìjì míì ti dé báyìí.
Another wind has started.
Gbogbo eléyìí tá a ti ń kà yẹn, ìjì ní.
Everyone that we've been reading is a storm and wind.
Ìdánwò tó ń là kọjá nù ilé rẹ, tó ń là kọjá nù ẹbí rẹ, ó máa lọ.
What you are facing in your house, the challenge you are facing in your family, it will soon be over.
Kò ní pẹ́ tán mọ́.
It will soon be over.
Gbogbo ìlàkọjá rẹ, ó máa dópin láìpẹ́.
Every challenges in your life, it will soon be end if you can face it.
Tó o bá lè dojúkọ, tó o bá ṣetán láti rùgbàgbọ́ rẹ sókè, tó o bá ṣetán láti dìde tako àwọn tó ń rán jì sí ọ, ìdílé bàbá rẹ náà wà ní, ìdílé ìyá rẹ ní, nínú àwọn tẹ́ ẹ jọ ń sọ̀rẹ́ ní, láàrin ìjọ ni, gbogbo ẹni tí ń rán jì sí ọ, Olúwo bì wọ́n ṣubú lórúkọ Jésù.
If you are ready to go up with your faith, if you're ready to go up against those who send wind to you, your family, your mother's family, among your friends, and within the church, everyone that send the the Lord will put them down.
Jésù ń sùn.
And Jesus spake.
Oorun tí ń sùn kọ́ ni wàhálà.
Sleeping is not his problem.
Ó sùn, agbára ni.
He slept in the power.
Ó jí, agbára ni.
When he wake up, he's always in power.
Because Ọlọ́run ń bẹ pẹ̀lú ẹ̀.
Because God is always with him.
Àánú ń bẹ pẹ̀lú ẹ̀.
And the mercy always follows him.
Ògo ń bẹ pẹ̀lú ẹ̀.
And the glory is with him.
Ǹjẹ́ ó lágbára bí?
Do you have this power?
Ó lágbára èpè ìṣiṣẹ́.
Do you have power to call upon the world?
Ó lágbára èbú.
God can create God.
But agbára Ọlọ́run sọ wà nù rẹ̀.
But do you have the power done in you?
Tó fi máa fi ẹni tó ń fi ọ́ sẹ̀sìn sẹ̀sìn.
So that you can deal those who mock you to deal with those who think you cannot make it, and they will come to joy with you.
Gbogbo àwọn tó rò pé ò lè rọ́nà lọ, tí wọ́n wà bọ̀ ṣayẹyẹ. O nílò agbára tí wọ́n ń bá jì wí.
You need the God that will face the storm, the hand that hold the storm.
Ọwọ́ tí wọ́n ń gbájì mú. O nílò rẹ̀ lọ́dọ̀ Jésù.
You need this from God.
O rò pé Jésù sùn lórí ayé rẹ̀.
Did Jesus sleep in your life?
Kò sùn.
Did not sleep.
Ó máa rántí ẹ̀.
He will remember you.
Ó máa dán ọ lóhùn.
Jesus will answer you.
Àsìkò rẹ̀ máa tó dé.
Your time will soon come.
Kò ní pẹ́ mọ́.
It's almost close.
Nínú ìlàkọjá, yóò dàbí ẹni pé ò lè ṣe rere mọ́ láyé.
In your adventure, it will be as if you cannot do anything.
Wàá ṣe rere.
You will make it in life.
Wàá rógòlò.
You will get good.
Wàá jẹ́yàn.
You become someone in life.
Wàá lálùyọ.
You make it.
Àwọn ọmọ yín, ọ̀nà là fún wọn lórúkọ Jésù.
You will have it. Your children will have a breakthrough
Nítorí pé làkọjá wà.
because you have a challenges.
Nàìjíríà fúnra ẹ̀, ó gángan lógun ìlàkọjá.
This country, Nigeria, it has the challenges as well.
O ti wá pín inú ogun Nàìjíríà.
You have decided in this challenge and joined to a family problem.
Ọwọ́ àjọ ìmọ̀ogun ìdílé. Wọ́n mọ̀ worry ara rẹ̀.
Don't worry yourself.
Ẹnìkan bẹ́ẹ̀ ń bì.
There's someone here that can always talk to the sheep, that will turn it to a powerless.
Ó máa ń bá jì wíjọ́ ni. Yóò sọ ìjì di aláìlágbára. Á pa gbogbo ohun tí òjò ọlọ́nà lọ, á bá wọn wí.
I will talk to them and remove their power
Á pa gbogbo ọwọ́ burúkú tó ń dènà, á pa wọn.
and will make them powerless.
Ẹ̀mí tí ò gbà fún ọ láti ṣe eré, ọwọ́ ńlá kan wọ Jésù.
The spirit that doesn't allow you to make it in life, the hand of Jesus we hold it in Jesus' name.
Yóò gbà mú láàárọ̀ yìí. Yóò gbà mú láàárọ̀ yìí.
We hold it in Jesus' name.
Agbára tí ń bọ́ ọjà lójú àlá.
The power that fights you when you sleep, anytime will happen in your dream, will happen in real life.
Tó yẹ pé tó bá ṣẹ̀ lójú àlá, yóò ṣẹ̀ lójú ayé. Lónìí, mo fagilé.
Today is we live in your life.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be in Jesus' name.
Wẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see to 24.
Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá.
And his disciple came to him.
Ẹsẹ̀ 25, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì tọ̀ wá.
And his disciple came to him and woke him.
Wọ́n sì jí. Ìwọ náà jí Jésù tó ti sùn nù rẹ̀.
And wake Jesus is asleep in you.
Tó o bá ń yọ ẹ̀ṣẹ̀ dá, Jésù ó máa sùn nù rẹ̀.
If you are a sinner, Jesus will sleep in your life.
Tó o bá kúndùn irọ́ pípa, Jésù ó máa sùn nù rẹ̀.
If you can lie too much, Jesus will sleep in you.
Tó o bá jẹ́ nìkan tó já gàbàǹgebè, Jésù ó máa sùn nù rẹ̀.
If you are so backbiting, Jesus will just be sleeping in you.
Tó o bá nífẹ̀ẹ́ ara ẹ̀ jù fẹ́ ọmọnìkejì ẹ lọ, Jésù ó máa sùn nù rẹ̀.
If you love yourself more than your it will sleep in your life.
Tó o bá like ẹjọ́ títò lórí irọ́, Jésù ó máa sùn nù rẹ̀.
If you can talk too much on life, it will just be sleeping in your life.
Tó o bá gbégbẹ̀kẹ́lé rẹ sínú ènìyàn dípò Ọlọ́run, Jésù ó máa sùn nù rẹ̀.
If you have your faith in someone instead of God, Jesus will sleep in you.
Ntọ́lọ́run ń ṣe fún ọ, tó kì í bá dúpẹ́, Jésù ó máa sùn nù rẹ̀.
You know what God did for you. You cannot be happy. Jesus will sleep in heaven.
Ò ń fẹ́ nǹkan ńlá, gbàdúrà ńlá náà.
You want something good. Pray and pray.
Ò ń fẹ́ nǹkan ńlá, súnmọ́ Ọlọ́run lọ́nà ìyanu.
You feel something good. Move closer to God in the miracle.
Ò ń fẹ́ nǹkan tó tóbi, bá Ọlọ́run sọ̀rọ̀.
You feel something great. Talk with God.
Tó bá gbẹ́kẹ̀lé èèyàn, Jésù ó máa sùn nù rẹ̀.
If you rely on human being, Jesus will sleep in you.
Ohun tán ṣe ń bì.
Let's see what happened here.
Wọ́n lọ bá Jésù.
Let's see Jesus.
Wọ́n jí i.
This is this person.
Wọ́n sì wí pé, Olúwa, gbà wá, àwa gbé.
And his disciples came to him and said, saying, and saying, "Save us," that he said.
Gbà wá tó ń wí yẹn, wọ́n ti wà nínú ewu.
They are in a problem to die, to in the death.
Ewu ikú. Ewu ikú. Torí wọ́n fẹ́ pa wọ́n sínú omi.
They want to kill them in that river.
Ṣùgbọ́n ẹni tó ní ọ̀run àti ayé ń bẹ́nu mọ́tò.
But the person who hold heaven and earth is the one that Is Jesus in you?
Ṣé Jésù ń bẹ́nu rẹ̀? Ṣé Jésù ń bẹ́nu ayé rẹ̀?
Do you have Jesus in your life?
Ṣé Jésù ń ṣiṣẹ́ nu ayé rẹ̀?
Is he working in your life?
Ǹjọ́ mọ̀ ọ́?
Did you know him?
Ǹjọ́ lè bá rẹ lénìí?
You can't work with him today.
Ṣó lè bá Jésù làjà lénìí?
That you can work with Jesus today to come back into your life.
Kó lè padà sínú rẹ. Kó lè mọ ṣiṣẹ́ akínú rẹ.
So they can work a mighty thing in your life.
Wọ́n lọ jí i.
And they woke him up, saying, "Lord, save.
Wọ́n láwọn ti gbé. Wàá gbà wá.
Come and help us."
Àdúrà tó yẹ kó gbà lónìí náà.
That is the prayer you need.
Olúwa gbà mí.
Jesus, save me.
Ogun tí ń tì mí lọ yìí.
This battle that is pushing need to pull me inside the room.
Ó ti fẹ́ tì mí wọnú ẹ̀rẹ̀. Tó bá dẹ̀ tí ó wọnú ẹ̀rẹ̀.
Once he puts you in that mud, once you remove one leg,
Bó o ṣe ń yọ ọ̀sẹ̀ kan báyìí. Ẹrọ̀fọ̀ tún máa gbé ẹsẹ̀ Bó o ṣe ń yọ ẹsẹ̀ kan.
and the mud will just put you down again. As you are removing one leg, save me.
Gbà mí. A ti gbé.
I'm here this morning.
Ìjọ ti gbarú àdúrà bẹ́ẹ̀ rí.
Have you prayed that prayer before?
Àwọn ọmọ ẹ̀yìn gbàdúrà ni.
And disciple prayed, and they woke someone who can settle their cases.
Wọ́n lọ jí ẹni tó lè yanjú ọ̀rọ̀ wọn. Wọ́n lọ bẹ́ ẹni tó lè yanjú ọ̀rọ̀ wọn sọ̀rọ̀.
And they woke somebody who can win their cases.
Wọ́n lọ bẹ́ ẹni tó lè ṣàánú fún wọn sọ̀rọ̀.
They woke somebody who can have mercy on them.
Orílẹ̀-èdè wọn ò lè ṣàánú fúnra wọn.
This country cannot save us, can have mercy on Tinubu cannot do anything for you.
Tinubu ò lè ṣàánú fún rẹ̀. Lágboolé Ṣèyí Mákindé àwọn olòṣì pọ̀ mẹ́.
Even in the family of Seyi Makinde, they see people poor.
Wọn ò lè ṣàánú fúnra wọn.
They cannot help themselves.
Tó bá pọ́n lè ṣàánú fúnra wọn ni.
If they can help themselves, everyone in Ibadan, all the children of Ibadan, everyone that came from Ibadan,
Gbogbo ọmọ Ìbàdàn. Gbogbo ọmọ Ìbàdàn. Gbogbo ọmọ Ìbàdàn. Ńlọ ẹ̀kan níbi tí wọ́n ti lọ mọ́ fún ọ ní 10 10,000 every day.
they're supposed to have somewhere they will be collecting 10,000 every day.
Wọ́n lẹ́yìn ọmọ Ọ̀ṣun tẹ̀ wá Ìbàdàn.
But all of you that are in Ibadan, they go back to your state and be collecting money.
Ẹ̀yin náà lọ state yẹn lọ́mọ gba 10 ten thousand. Wọn ò lè dá ṣe.
They cannot do it.
Ṣùgbọ́n Jésù lè ṣe é.
But Jesus can do it.
Ó lè fún ọ lọ́dọ̀ mílíọ̀nù náírà.
He can give you an abundantly.
Ó lè fún ọ ní 1 billion.
He can give you billions of naira.
Ó lè fún ọ ní ẹ̀kúnrẹ́rẹ́.
He can give you in abundance.
Ó nílò kó o súnmọ́.
If you need to get closer to you so that I can hear your voice.
Kó lè dóhùn rẹ mọ̀. Ó nílò kó o bá rẹ.
You need to walk with him so he can recognize your voice.
Kó lè dóhùn rẹ mọ̀. Wẹsẹ̀ tó tẹ̀lé.
Let's see what happens.
Ó sì wí fún ọ pé kò sóhun tí máa ń ba Jésù lẹ́rù.
And he said unto them, there's nothing that God fear.
Ìwọ lẹ̀rù ń bà.
You are the one who is scared.
Torí pé Jésù nù rẹ ti sùn.
Because Jesus in you already sleep.
Ẹ̀ṣẹ̀ ti mú sùn.
The sin has making to sleep.
Àìgbàgbọ́ ti mú sùn.
Unbelief has make it to sleep.
Iyèméjì ti mú sùn.
Two mind has make it sleep.
Ẹlòmíì á ní kí la tún fẹ́ jẹ lẹ́nu.
Some people. And what are we going to eat?
Tí ó fi lọ́mọ gbàdúrà.
Instead of me to pray, God, pray, give us food.
Pé Olúwa pèsè fọkọ Gbọ́pọ̀ ìbádé aló ti rìn lọ.
He just said, God has gone to somewhere.
Alárìn kiri.
He always walk about.
Ilé wa mú bọ̀ báyìí.
And what is the next thing?
A tún máa sọ bẹ́ẹ̀ fọkọ ẹ̀.
And we think that one.
Ohun tó wí bí yìí.
And let's see what And he said unto them,
Ó sì wí fún wa pé èéṣe tí ẹ̀yin fi ń sojo bẹ́ẹ̀.
why are you fearful?
Kí ló tó ń sojo lórí tí ó ṣẹlẹ̀?
Why are you fearful on what One now at this time?
Ní wákàtí kan sí ìsìn. Ní tí ó ṣẹlẹ̀ lọ́la sí ìsìn kí ló tó ń sojo?
What will happen before now to know? Why are you so fearful?
Kí ló tẹ̀yìn ń sojo bẹ́ẹ̀?
Why are you so fearful?
Ó nílò ojo.
You don't have to be feared
À ń sojo nítorí pé gbàgbọ́ wa kékeré.
because you are so little in faith.
Ẹ̀yin onígbàgbọ́ kékeré.
You little faith.
Nígbà náà ni ó dìde.
Then they arose
Ó sì bá afẹ́fẹ́ àti òkun wí.
and rebuked the wind and the sea.
Ìdákẹ́rọ́rọ́ sì dé.
And there was a great calm.
Gbogbo ohun tí ń fi ọ́ lógbòlógbò yìí.
Everything that always calm you up it will come down in Jesus' name.
Ogun yẹn ó parẹ́ lórúkọ Jésù. Ogun tó ń jà ọ́ lójoojúmọ́ yìí.
The battle that faces you almost every day, it shall vanish today.
Ogun yẹn ó parẹ́ lórúkọ Jésù. Àwọn tó ń fogun jọ
Those people who go war against you
àti ẹni tí ń fi ogun wọ kiri.
and the person that puts storm in your life, it shall end today in Jesus' name.
Òní lópin ó dé bá wọn lórúkọ Jésù. Ẹni tó ń bọ́ ọjà láì nídìí.
Somebody will fight you for no reason.
Olúwo fi wọ́n ṣẹ̀sín láàárọ̀.
The Lord will disgrace them.
Ẹni tí ń pè rẹ̀ ní tí ò tó.
And somebody who said is somebody who does not up to.
Òpin ó dé bá ṣẹ́ wọn láàárọ̀ yìí.
It shall end their life in Jesus' name.
Ó gbàdúrà láàárọ̀ yìí.
You need to pray this morning.
Ìtúrọ́ dẹ̀ dé.
And the rose shall come.
Ìdákẹ́rọ́rọ́ dé.
A calm will come.
Gbogbo ogun tí ń rú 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 bí omi.
Everything that is moving like water will come today.
Yóò dákẹ́ rọ́rọ́. Ogun afìyàjẹni yóò dópin láàárọ̀ yìí.
The word that always deal with you, it shall come.
Ogun afinisójú kan.
The one that puts you in one place, it shall come this morning.
Ogun yẹn ó tán láàárọ̀ yìí. Ogun afinipamọ́.
The one that hide you somewhere, it shall end today.
Ogun yẹn ó tán láàárọ̀ yìí. Ogun ká máa wò pé opportunity ni.
Let's see whether there's going to be an opportunity.
Níbo ló ti rí opportunity?
Where did you see the opportunity?
Sọ́lọ̀ ló fún ẹ.
Is it God that gave you?
Àbí èèyàn?
Or man?
Àwọn kan wọ́n máa ń ba bí ilé ọlá jẹ́.
Some people, they always destroy a good home.
Ó máa ń tán máa ń ṣe.
Do you know what they normally do?
Tẹ́ ẹ bá ṣoore fẹ́nìkan, yóò dẹ̀ fìwà rẹ̀ dínà fáwọn tí ń bọ̀.
When you do good for someone, and he will use his own to disturb others.
Ìyẹn wọ́pọ̀ nílẹ̀ Yorùbá ní.
It's so common in this Yoruba land.
Wà àwọn kan tán jẹ́ wà lọ́nà àpáta.
And somebody who was on the mountain, they have been eating well for a long time.
Wọ́n ti ń jẹ pèsè wa tipẹ́. Àṣekànga wọn tán mu.
And the guy they are drinking, and there's cholera in there.
Kọ́lẹ́rà ti wọ bẹ̀. Náà bá náà jẹ pèsè náà kú o.
And they make a good food for them.
Wọ́n jẹ pèsè náà kú o.
And once they eat it,
Ìyẹn tí wá jẹ́ ó yé wa.
And that one make us to understand.
Èèyàn gbọ́dọ̀ kíyèsára dáadáa.
You have to be very, very careful.
Aláṣẹ tí ó so oúnjẹ fún
The one that will cook the food.
Á wojú Ọlọ́run fún lọ́dún yìí.
We God pray for God against him.
Àwọn tó ń sè fún atẹ́lẹ̀.
Those who are king, we don't have a problem with them.
A ní problem pẹ̀lú wọn. Ṣùgbọ́n á wojú Ọlọ́run fáwọn náà.
Because we look for God to pray for them.
Àwọn tó tún fẹ́ wá ṣe tí ń bọ̀ yìí.
Those who are coming to do this very well, whether they are the one or not, we are going to pray for them.
Àwọn ni tàbá wọn kọ́. Á wojú Ọlọ́run. Olúwa, kí ni ká ṣe?
God, what do we do for them?
Ẹni tó ń bínú rẹ̀.
Those one who is annoying with you.
Ó lè mọ̀.
You don't know.
Kò sí tó lè tẹni tó ń bínú ẹ̀ lọ́rùn níwọ̀n ìgbà tó bá ń rọ̀nà lọ.
There is nothing you can do for someone who hates you for no reason.
Ṣùgbọ́n tọ́nà bá ti dí mọ́, inú ọ̀tá rẹ̀ ọmọ ọ̀dọ̀.
But when you are being blocked, your enemy will be so happy.
Ṣùgbọ́n tó bá nígbèga,
But if you have promotion,
ó ṣe jẹ́ pé kọ́lẹ́rà yẹn, ó ṣe jẹ́ pàpàtà lọ́gbà lọ.
why that cholera? Why did you fall to Apata?
Ẹni yẹn múra àkórè.
Somebody is planning for the anniversary and they cook beans.
Ní bá jẹ̀wà, omi burúkú iná fi ṣẹ̀wà.
And they use that dirty water to cook the beans.
Ìṣe omi náà lọ tún mu lórí ẹ̀wà.
It is this way water they put on the beans.
Àwọn tán lówó nù wọn ò kú.
And those who had money did not die among them.
Àwọn tí ò lówó ní àwọn tí ò lówó náà kú.
It is the poor, it is the poor among them that die.
Gbogbo ogun tó dúró dọjọ́ ayọ̀ yìí tó fẹ́ bà yín lórúkọ jẹ́, tó fẹ́ sọ ìdá láìlágbára, tó fẹ́ kẹ́ lọ mọ́ kà níwájú ẹ̀ commissioner police.
Every battle that is waiting for your time, that want to destroy your name, that want to talk you to a powerless man, that make you to be saying all sorts of things.
Ogun yẹn parẹ́ lórúkọ Jésù.
It shall vanish in the mighty name of Jesus.
Gbogbo ẹ tó fẹ́ fogun yẹn jà yìí, Kẹ́ ẹ tó délé, yóò ti ya wèrè.
Everyone that want to climb you that battle, before you get home, it will go away, it will run mad.
Ó sàmì.
It will run mad.
Olúwo lè jáde kó láyé fún yín lórúkọ Jésù.
The Lord will send him out.
Wẹ́n tó máa ń bàjì wí.
Do you see the person that talked to the wind is here now.
Ó ti dé báyìí. Ó ti dé báyìí.
Is around.
Jẹ́ kí n sọ fún ẹ.
Let me tell you, if you have a helper, it do get time.
Tó bá lólóore kan, kì í pẹ́ sún wọn. Gbàdúrà kó dìde.
Pray to go up so that you be a helper to someone.
Kí wò ó jólóore fáwọn ẹlòmíín. Nígbà mìíràn, ẹni tí ń ṣoore kì í ṣe polówó.
At times, somebody will help you. It's not that he's so rich, but he love it that way and he like it that way.
Ó kàn like ẹ̀, ó fẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n wọ́n máa ń rò pé lówó gan.
But they thought he has money.
Àwọn alọ́lọ́lá ni.
They said he's a big man.
Àwọn alólówó.
They said he's very rich.
But wo kíní kan bí.
But one thing is that somebody you do good for him, and he will turn it upside down.
Ẹlòmíì ẹ̀ ṣe lóore. Ibi ni ó fi sún. Oore gbọ́dọ̀ máa tẹ̀síwájú o.
The goodness is supposed to go forward.
Ó ti sẹ́nìkan lóore, ó fi ibi sú ẹ.
You have helped somebody and he turned it back to you.
Oore máa ń tẹ̀síwájú ni.
The help should be good further.
Ẹni tó fi ibi sú ẹ yẹn, òun ni ó jẹ́ kọ́ lọ́wọ́ gbàdúrà ẹ.
Somebody will do that to you. And let God hear your prayer.
Ṣùgbọ́n wọ́n ṣe ọ́ lóore.
But they did good for you because they have turned it to bad.
Torí pọ́n fi ibi sú ẹ. Olóòsòrè mọ́.
You said you will not do it again.
Wọ́n tí Jésù ṣe ń bì.
See what he just did here.
Afẹ́fẹ́, òkun àti jì.
And the wind, that the sea, and the wind,
Òkè òkun dá ó dúró láàyè rẹ̀.
and the sea stood.
Ọmọ tẹ́yìn ìjì fẹ́ ṣe.
And what the wind about to do.
Ìjì ó lọ lu afẹ́fẹ́.
And he used the fear and put it in the sea.
Ó wá gbé wọnú òkun. Ibi omi ti ń dàrú nìyẹn.
And where the water begins to.
Ẹni tó ń domi ayé ẹrú.
And somebody was touching the water.
Ó dẹ̀ ń finú hàn ọmọ pọ̀ ta ẹ̀ ní.
And you show in your heart, but you don't know it's your enemy.
Ẹni tó ń domi ayé ẹrú.
Somebody is scattering your water.
Ó ń finú hàn ọmọ pọ̀ ta àwọn ọmọ ẹ̀.
You show in your heart, but you don't know.
Lónìí.
Today, the floor will open.
Ilẹ̀ ọ̀lànà. Yóò gbé wọn mi lórúkọ Jésù.
And will swallow him or her.
Ẹni tó ń sọ ẹ, ọ̀rọ̀ à ń sọ ẹ.
Somebody who is watching you is watching you.
Ó fẹ́ mú ẹ ní o.
He want to catch you and will be doing good for you.
Á dẹ̀ mọ́ sí dáadáa sí ẹ. A máa sọ ẹ.
He will be watching you.
Irú wọn.
That kind of person.
Iṣẹ́ tán wá ṣe nínú ilé yín.
That the kind of what they come to do in your life.
Iṣẹ́ tán wá ṣe láyé yín.
The kind that came to do in your life.
Iṣẹ́ tán wá ṣe nínú jáde àtiwọlé yín.
The kind of what they came to do in your life and your family.
Iṣẹ́ wọn bàjẹ́ lórúkọ Jésù.
It shall be destroyed in the mighty name of Jesus.
Wọn ò ní ríṣẹ́ bí wọ́n ṣe.
They will not be able to perform their bad we did.
Ìjì òdèdè jà.
The steam cannot come.
Ó lo afẹ́fẹ́.
He used the storm and used the Red Sea
Ó lo omi òkun láti bá Jésù àtàwọn ọmọ ẹ̀yìn jà.
to face Jesus Christ and his disciples.
Ṣùgbọ́n Jésù jù yẹn lọ.
But Jesus is more than that.
Alágbára ni.
He's a powerful man.
Ó ní kán dákẹ́ rọ́rọ́.
And he said, "Be still."
Ibi Jésù bá ti ń sọ̀rọ̀, Sàtánì wọn ò bí dáa.
Wherever Jesus is, Satan cannot speak there.
Àwọn wòlíì èké tán mọ́ ń halẹ̀ wọn ò bí wọn dáa.
And the fake pastor of nowadays.
Ṣùgbọ́n so o máa ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run?
But did you always praise God?
So o máa ń gbàdúrà?
Did you always pray?
Ǹjẹ́ o súnmọ́ Bíbélì kíkà?
Are you close to the Bible to read?
Ǹjẹ́ Bíbélì kan tiẹ̀ yé ọ?
Did you know the Bible, the good that the shit you have not blocked another person because they do good to some.
Oore tán ṣe ọ́. So o ti dènà ẹlòmíì? Torí pé ó ṣẹnìkan lóore. Olóòní sẹlòmíì lóore mọ́.
You said they will not do to another person.
Jẹ́ kí n sọ kíní kan fún yín.
Let me tell you something.
Tẹ bá ṣèyàn lóore, tẹ́ni ẹ bá mú oore yẹn lò, inú èèyàn máa ń dùn.
If you do good for someone and if you know how to use it, you'll be happy.
Tí wọ́n láyọ̀ nóore tẹ́sí fún wọn.
And they appreciate what they did for them.
Ẹ tó ṣe lóore, inú rẹ̀ ọmọ dùn.
The person who did it for will be happy.
Ayọ̀ rẹ̀ ọmọ kún.
It will be so great.
Jẹ́ kí n sọ̀tàn kan fún ọ.
Let me tell you something.
Ẹni ẹ wà níbí lẹ́nìí.
Someone is here today.
Mo fẹ́ sọ́kẹ́ ẹ lè gbọ́.
I want to say it to like some years back.
Láwọn ọdún díẹ̀ sẹ́yìn, mo ń sọ ń pa ọdún 2 sẹ́yìn.
I was talking about 2 years.
Ó dẹ̀ lè jẹ́ ọdún 2 náà lọ.
It might be more than 2 years.
Ó máa ń tó ṣẹlẹ̀.
You know what happened?
Ọlọ́run bá mi sọ̀rọ̀.
God spoke with Daddy.
Gbogbo àwọn tí wọ́n wà pẹ̀lú mi gbà náà.
And those who are with him that time, both part time and the full time.
Àti part time àtàwọn full time pé kí n ra machine fún wọn.
And they said they should buy machine for them.
Kì í ṣe tuntun o.
Not new, but that time it's not as expensive as it was now.
Ṣùgbọ́n nígbà náà machine ò wọ́n rárá rárá. Tó bá ra machine 140, 150.
If you go out a machine of 140, you will enjoy it.
Ah, ó máa gbádùn ẹ̀. Ó máa gbádùn ẹ̀.
You will love it.
Mo ń sọ̀rọ̀ ọdún 2.5 sẹ́yìn.
Talking about 2 years ago,
Because èlò náà ta machine kan gbà yẹn.
how much is machine at that time?
Bóyá 300 or 350.
I think it was 300 or 250.
But tó bá ra 150 fún yàn, ó máa dàbí second grade.
But if you want 150 of machine, it will be like second grade machine.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Mo wá pẹ́ nìkan lọ́jọ́ náà.
And I called that person one And that one bought a machine.
Èèyàn wá kọ́ tó ń ta machine. Mo ní bá ń kálukú machine wá.
Bring you overused And that are still okay.
Tó sì wá òkè dáadáa. Ló bá kó dé.
And he brought them.
Mo bá rà fún wọn.
And he bought it for them.
Ṣé wọ́n nílò?
And you need, you need, you need, you need.
Eléyìí ó lè òun ọ̀fẹ́ machine. Ìwọ ńkọ́?
What about you?
Eléyà ló ń fẹ́.
This one you said I need.
Ìwọ ńkọ́?
This one we said I need.
Mo sá ṣe bọ́ọ̀lù ṣe fẹ́.
And they just, Daddy did it as the Lord said.
Bí mo ṣe ṣe yẹn, ọ̀dẹ̀ náà pè mí.
As he did it so. They thought it's so stupid.
Mo gbọ́n jù ọ lọ.
I understand.
Ẹni tó ń fún ọ gbọ́n jù ọ lọ.
Somebody who gave you understand more than you.
Ọmọ Ọlọ́run jù ọ lọ.
He knew more than you.
Òye ìtọ́rẹ àánú yé ni.
He understand giving.
Àwọn á ní Ọlọ́run o.
They said, God, this man fall mugun.
Daddy ti fọ́ ọmúgùn lẹ́nu. Èmi ò fọ́ ọmúgùn, wọ́n lọ fọ́ ọmúgùn.
He did not fall.
Ṣébí wọ́n lọ wá ń gbà?
You came to collect.
Èmi ò wá dé ẹ̀ pé mo wá gbà.
I did not come to you.
Ọwọ́ á ní mo fọ́ ọmúgùn.
And they said I'm stupid.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Nígbà tí mo rà á tán, tí mo há fún gbogbo wọn tán, àwọn tán nídìí owó mo fún ọ lówó wọn.
After I bought it, and I gave to all of them. And those who need money, gave it to them.
Wá mọ ohun tó ṣẹlẹ̀.
See what happened.
Màá wá sọ kínní kan fún ilé tó yẹ kó pè níjà.
And I will tell you something today. And I want you to be challenged.
Àwọn kan ò ní tẹ̀síwájú.
Somebody did not have move forward.
Bọ̀ kò yé wọn ìdí tó wọ́n fi ní tẹ̀síwájú.
This is the reason why they did not move forward.
Nǹkan tó ṣiṣẹ́ fún tí wọ́n bá fún ẹ, lò dáadáa.
What they did not work for, when they gave it to you, use it well.
Ẹni tó fún ẹ, ìgbàkigbà tó bá ti rí, inú rẹ̀ ó máa dùn látún lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
That person that gave it to you, anytime you saw it, he will be happy to do more than that.
Bẹ́ẹ̀ náà lọ́lọ́run o.
And the same thing with God.
Inú rẹ̀ á máa dùn.
He will be so happy to do more than that for you.
A fẹ́ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n wàhálà ta nílé ní.
The problem we have today,
Àwọn èèyàn wa wọn ò mọ̀ bọ́ ṣe ń lo nǹkan.
our people doesn't know how to use something.
Microphone yìí tí mo fi ń sọ̀rọ̀ yìí, ká ní pé mi ò ṣiṣẹ́ fún un.
This microphone, the one that is speaking, if daddy did not work for it, and now try to bring it on the floor, it's good for us.
Ṣé kí wọ́n á fọmọ́lẹ̀ ni? Ó ṣàwúlò fún mi. Ó ń wúlò fún mi.
We are using it.
But wọ́n ṣèṣe pé àwọn ò ṣẹ́ fún un.
And they use it as if they did not work for it.
Ìwọ tó ń ṣiṣẹ́ fún un gẹ́gẹ́ bí èèyàn, yóò mọ dùn ọ́.
You that work for it, like a human being, you'll be pained.
Bó o náà ṣe lo gbogbo ẹ̀ báyìí?
Why did you use it like this?
Bó o náà ṣe gbogbo ẹ̀ báyìí?
How did you use this like this?
Mo wá pe àwọn full time nígbà náà.
And I called that full time at that time.
Àwọn tó ń jẹ́ full time mo wá ralẹ̀ fún wọn.
And those who work with me as a and I bought a land for them.
Mo ra half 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 plot fún wọn.
They bought half, half, half plot for them.
Ṣé mi ò try?
You did not try.
Mo try.
He tried.
Mo try.
I daddy tried.
Kò dẹ̀ sí tó ti lọ́dún kan lọ́dọ̀ mi gbà náà.
And no one has spent a year with them.
Kò sí kò sí tó ti lóṣù 6 lọ́dọ̀ mi.
No one has spent up to 6 months with them that time.
Mo sáré rà fún wọn.
Daddy bought a land for them.
Ìgbà tẹ́mi rà fún wọn, èmi ò nílẹ̀ ń pamọ́ o.
When he bought it for them, Daddy did not have a land.
Wàá mọ̀ wo o.
See, after buying the land,
Ìgbà tí mo wá rà fún wọn tán. Ṣé o mọ̀ pé èmi máa rán wọn létí?
is the one who will remind them.
Ṣé ẹ ti lọ rókó bẹ̀?
Have you gone there to cut the grass?
Àwọn ló ti tó bí oṣù 7 táwọn ti débẹ̀.
And they said they've gone there to 2 weeks.
Màá ní ṣé báwo wá ní?
And how now?
Ẹnu tó mẹ́ta mo pè wọ́n.
And that I called them.
Mo ní ṣé ẹ ti lọ ṣe pillar?
And they said, have you done the pillar there?
Wọ́n láwọn ò ṣe pillar.
They said, we've done.
Mo lọ́wọ́ ẹ̀ ń tá ti rálẹ̀ yìí.
This money we used to buy.
Ọkùnrin wọ́wọ́ ká báyìí o.
This man, that man that said the land is in the problem now.
Ó ti wá wọn bí.
And he came here to look for daddy.
Ó sáré fẹ́ wọlé sí mi lára.
So wanted to enter into daddy.
Mo jára mi gbà lọ rẹ̀.
Daddy just relieved him.
Irú wa wọn ò lè gbà wá.
They did not hear it.
Èmi ò ń ṣe business òkùnkùn o.
He doesn't do a devilish business.
Mi nǹkan tiẹ̀ báyà ń ṣe business.
He doesn't do a black business.
Ó mọ tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Ìgbà tẹ́mi ń ṣe.
When daddy was, Daddy was just spreading up and down.
Èmi ń fúrúgbìn ni. Bọ́tà wọn ò mọ̀.
But people, they did not know.
Irúgbìn mò ń fìn.
He was just spreading on down.
Náà tán bá mọ iyì rẹ̀.
And if they know it, what did they supposed to do?
Kí ló yẹ kán ṣe? Nígbà tí nǹkan ò tí ì le.
When something is not as hard,
Àwọn ìyàwó wọn náà ò lè tì wọ́n sí rìn.
and their wife cannot put them in the ground,
Àwọn ìyàwó jẹ̀kúrẹ́dú.
their wives,
Ẹni ìwà àánú wọn ni òṣèlè sòyìnbó yẹn. Mo ní àwọn ìyàwó jẹ̀kúrẹ́dú.
And their wives as well.
Irú ìyàwó tèmi báyìí.
Like my own wife.
Ìyàwó mi lè má rí bí ìyàwó rẹ o.
Their wife cannot be like their wife.
Ó kálukú gbogbo obìnrin kọ̀ọ̀kan.
Every wife, the kind of thing they show to their wife.
Ó ní àtànkọ sí ọkọ wọn. Ibi ìyàwó mi ti dára.
Their daddy's wife.
Ìyàwó tiẹ̀ lè mọ́ dáa mẹ́.
Your mind might not be like that.
Ìyàwó tiẹ̀ ti dára.
Your own might be there.
Ìyàwó mi lè mọ́ dáa mẹ́.
My own might not be like that.
So Character ni wọ́n.
We have different characters of women.
Character oríṣiríṣi ló.
We have different characters of women.
Bọ̀ kíní kan wà mẹ́.
But there's one thing.
Tí ìyàwó bá rán wọn létí.
If their wife reminds them, let us go and do something.
Ó yẹ ẹja lọ sí nǹkan. Ẹja lọ sí nǹkan.
Let us go and do something.
Ẹja lọ sí nǹkan.
Let us go and do something.
Ẹ̀mọ̀ tó dúró dè.
You know what they are waiting for?
Daddy ti kọ́lé fẹ́ nìkan.
Daddy has built a house for someone.
Wọ́n kọ́ tèmi náà.
They will build their own as well.
Ọrọ̀ ajé Nàìjíríà ti dàgbò ẹ̀rù mọ́ ọ lọ́nu.
And the country that has turned it over.
Ẹnu jọ́ mẹ́ta mo wá pè wọ́n.
And this is then they call them.
Mo ní ẹ lọ́ọ́ ta kẹ́ fowó ẹ̀ jẹun.
Do I sell it and use it to eat?
Bẹ́ẹ̀ ni yóò ti wọ́n sí i.
Because it will be so expensive now.
Ẹ lọ́ọ́ ta kẹ́ fowó ẹ̀ jẹun.
Go and sell it and eat it.
Àwọn daddy rọ o.
And he said, "No, Daddy."
Wọ́n á jókòó pé ń jò ní ilé ọkọ̀ ní ìbáyìí.
And I said, "When will they build this house?"
Àwọn tó yẹ pé wọn ò lè dá pillar ṣe.
And who they cannot fill the pillar?
Orígun mẹ́rẹ̀ẹ̀rin.
The four angles.
Wọn ò lè dókòrò.
They cannot put the pillars.
Àwọn tó nílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ bẹ̀ gan.
And those who hold the land along the place doesn't.
Mo lẹ́ẹ̀mọ́ tẹ́ ẹ máa ṣe.
You know what you do?
Mo nílẹ̀ wọ́n gbà mọ́ ẹ lọ o.
They will take this land from you.
Torí ẹ̀ ń tọ́ tà á.
Because the person who sell it is looking for money.
Ọ̀hún owó kiri báyìí. Mo ní ẹ lọ kọ Cele Gospel kẹ́ ẹ lọ gbé signboard ẹ̀ síbẹ̀.
And I said they should go and make a sign door with Cele Gospel.
Mo ní ẹ lọ kọ́ bẹ̀.
And they said they should do it.
Tá bá ti gbé yẹn bẹ̀, kò ní yá láti kọ́.
Once they see that, nobody will be able to touch.
Ìtumọ̀ ẹ̀ ni pé ìbá àsogún ọdún ẹ mọ́ gbalẹ̀ lọ́wọ́ mi.
If it is 20 years, you cannot take this land from me.
Ó mọ ohun tó ṣẹlẹ̀.
You know what happened?
Wọn ò jára wọn.
It's because they are not part of them.
Wọ́n ti rí ọ bí irinṣẹ́ wọn.
They have seen it as like instrument.
Èmi ìdá ẹ̀sìn irinṣẹ́ wọn.
And are not their instrument.
Èmi ń fúrúgbìn ni o.
That is spreading upon.
Àwọn pásọ̀ ṣèṣì kan wá bí.
And that pastor came.
Mo lérò ló ń gbà lóṣù.
And I came, how much is he collecting?
207 ló ti wà ṣọ́ọ̀ṣì yẹn.
It's in 207.
Two thousand and seven.
2007.
Kí ló ń gbà?
How much are you collecting?
Ó ní 30,000.
He said 30,000.
Mo wá dorí kọlẹ̀ mọ́ rẹ́rìn.
And I called him and I
Mo ní tàn yẹn bá gba 120, 150, wọn á lówó tó.
And if my people are collecting 120, 150, this is problem.
Mo ní wàhálà mọ́dé o. Mo kíní kan tó wà ń bẹ̀.
See one thing there.
N tó ṣiṣẹ́ fún, òun la máa ń tọ́jú jù.
What you did not work for, it is what you keep.
Torí àánú ló sọ̀rọ̀ tó gbé jáde fún ọ.
Because it's the mercy that speak for you and speak out for you.
Ó lè mọ́ sọ̀rọ̀ mọ́.
He might not speak again.
Ìtì ìyá àwọn èèyàn nu.
That is what people do.
Tọ́lọ́ bá ṣe ọ lóore náà.
God, if God do something for you and He gave you money, when Daddy was in Deeper Life, they said eagle is money.
Tó bá fún ọ lówó. Bàtà wà ní Deeper Life. Wọ́n ní eagle lówó. Ìtì Pásọ Kúmúyì kọ́ àánú.
That is what he said.
Wọ́n ní mọ̀ ń fò ni.
I said it's always fly.
Wọ́n tó bá ti lè fò lọ́mọ lọ́wọ́.
Once it fly, that's the hand.
Wọ́n lọ lọ́nu. Òótọ́ dẹ̀ ni.
Money is eagle. That's it.
Àìmọye àwọn tó ń mówó pamọ́.
That so many people don't know how to keep money. That money flee away.
Wàá mọ tó ṣẹlẹ̀.
See what happened.
Wá rí kan nù wọn.
And I called one of them.
Ìkan wà nù wọn.
One of them is a big old man.
Àgbàlagbà ni. Ó ti padà sórí mọ́sìn báyìí.
And he has a mansion.
Ilẹ̀kùn wá sí fún un.
And the Lord opened for him.
Ọ̀nà ńlá fún un.
And he had paved way for him.
Àánú sọ̀rọ̀.
And the mercy speak for him.
Owó yẹn wá wọlé wá.
And the money came in.
Mo mọ̀ ń pa owó yẹn o.
I knew about that money.
Èmi mo gbàdúrà.
He's the one who prayed for him.
Ilẹ̀kùn dẹ̀ sí.
And the door opened.
Aláàánú ọjọ́ tó ti pẹ́.
And the great thing of a long time.
Ọwọ́ arántí ẹni yẹn.
And he remembered that person.
Tó bá pè mí ni wọ́n.
If it were me, do you know what I will do?
Ọmọ tí ń ṣe. Màá wá sọ màá ní daddy.
And I say, "Daddy, thanks for the other time."
Ẹ ṣe ìjọsìn o. Màá ní kí ni mo ṣe?
And I said, "What did I do?"
A ní ẹ fún mi machine.
And I said, "I gave you machine."
Ẹ fún mi machine.
You gave me machine.
Ẹ machine tẹ fún mi. Èmi náà fowó díẹ̀ mọ́ ńgbà náà.
And I added some more money to it.
Bóyá yìí ní 140.
You gave me 140.
Èmi fi 20,000.
And he added 20,000.
Mo dúpẹ́ lọ́wọ́ yín gan.
Thank you.
Mo dẹ̀ ti lò díẹ̀.
And I've used it a little.
Ẹ bá ń gbé fẹ́nìkan tó kù díẹ̀ káàtó náà jọ.
Give it to someone that doesn't have that can use it.
Àwọn yẹn ò ní í ṣe láyé.
Those people will not do it.
Wọn ò mọ agbára ìtọrẹ àánú.
They don't know how to give it.
Kò yé wọn.
They don't understand the powers of giving.
Wọn ò mọ̀.
Powers of giving.
Ìwọ̀n ìgbà tó lọ́n bá ti bless yẹ.
Want to bless you.
Nǹkan tẹ́ni yẹn fún ọ yẹn.
That thing that somebody gave you, it doesn't have power anymore.
Kò lágbára mọ́. Kò wúlò mọ́.
It's not useful again.
Kí ló yẹ kó ṣe?
What are you supposed to do?
Pààrọ̀ rẹ̀ fẹ́ntì yàrá rẹ̀ ń jẹ́ nù jọ.
Change it for someone who really needs it.
Báwo ṣe ṣe kórìí nu?
That is how you should do.
Ìwọ sì wá lọ ra tiẹ̀.
You are not went and buy your home.
Wàá wá máa gùn.
You are painting.
Ìwọ náà títí só o títí gbèsè ayé ẹnìkan.
You have sown in someone's life.
O ti fúrúgbìn.
You have sown in someone's life.
Ṣùgbọ́n irọ́ ni o.
But no,
Jùlẹ̀ ìjájọ́ mọ́ lọ.
leave it and let him go.
Wọ́n á ní ìyà ni máa fi ń jẹ ni.
Then say you always be punished for it.
Ìyà ni máa fi ń jẹ ni.
You will be punished for it.
Ẹni tí mu gàrí.
Somebody will drink gari and it's cleaning his land.
Tí ń pọ́n wọ́lá. Ok, kí ló dùn mí gàrí tí ń fọwọ́ Omi àti gàrí.
What is so sweet in gari that you are using your hands? Water and gari.
Ṣé bọ́bẹ̀ la máa ń pọ́n wọ́lá lé lórí?
It is soup that we always clean.
Gàrí ní mú o.
But God will.
Gàrí ní mú.
Just gari, and you are just cleaning your hand.
Ó dẹ̀ wà ń pọ́n wọ́lá Kí ló wà mẹ́ẹ̀?
What is in it?
Tó o bá láhùn, o ò lè ti débi tó ń lọ.
If you are so tasteful, if you are stingy, you won't get to where you are going.
Ìjì máa ń bá àwọn ahun jà.
The storm will always deal with the stingy.
A máa ń ronú jàgàrà.
We always think straight.
Tó o bá ronú jàgàrà, wà á débi tó ń lọ.
If you think straight, you get to where you are going.
Ó dẹ̀ débẹ̀ lórúkọ Jésù.
You will get to that place in Jesus' name.
Wàá mọ̀ gbọ́ o.
So listen.
Ẹnìkan tó wá wà nù wọn.
And someone among them, Young boy, But he has a child.
Young boy ni. But tó ti bímọ. Tó bá ń bọ̀ ní church wa, ẹsẹ̀ ni wọ́n fi ń rìn.
When he's coming to church, He always walk.
Tó bá ti lè dé ojú ọjà, yóò fẹsẹ̀ rìn níbí.
When he gets to church market, He will walk from there.
Ọjọ́ kan wá wà, mo fẹ́ jáde, program wà báyìí.
There was a day as I was going, There is a program that day.
Mo sáré fẹ́ jáde kí wọ́n bá inú program.
Daddy needs quick, quick, quick go back To come back to the program.
Bọ́kànrin tí ń rìn bọ̀ ni.
And Daddy now saw him coming.
Mo wá dé ṣọ́ọ̀ṣì. Mo ní ọkùnrin mọ́ rìn bọ́ látọ̀ yìí.
And in the front of church. And I saw this man was walking from the church.
Wọ́n ní bẹ́ẹ̀ ni.
They said, that's how.
Ẹni yẹn ló ti rìn tipẹ́.
And he said, that's how he used to walk.
Mo ní wàá o.
And now Daddy now look at And Daddy said, has for God.
Ah, mo lẹ́ni dẹ́ lọ́kàn àti Ọlọ́run. Òun náà wà nínú ẹni tó jogún machine.
And this one among those who will get the luck of the machine.
Ìgbà tí mo wá rí bó ṣe ń gbáyé.
Then Daddy now saw how he lives his life.
Mo ní máa dá 5,000 pamọ́.
And Daddy now said, contribute for 5,000 every month.
Máa fún kan nú àwọn èèyàn yín.
Be giving of our people.
Mo ní ọmọ fún bàbá yìí.
And he said, you'll be giving to that man.
Mo ní torí ọmọ Ìbàdàn jọ ní.
Because they are from the same Ibadan.
Because sórí tá a máa ń ṣe ń bì.
This is what we normally do.
Tá a bá rí pé Ìbàdàn yẹn.
If you see that you are from Ibadan, we look for one who is from Ibadan.
Àwa kan nú ọmọ Ìbàdàn tán Ìwọ láàfin lé lọ́wọ́.
You then handle him.
Mo wá fi bàbá yẹn lé lọ́wọ́.
And they now give him that man.
Mo ní kí bàbá yẹn máa mójútó.
And I said the man should look over it.
Ó dá 1,000 kìíní.
He poured 5,000.
Ó dá 5,000 kìíní.
The second 5,000.
Ó dá kejì.
The third one.
Mbòdì kẹta ló bá kú ọ̀nà.
The third one now, he died along the line.
Ló bá kú ọ̀nà.
And he stopped.
Náà bá ní òmòdàwó mọ́.
They said he did not contribute anymore.
Mo wá wà ní bẹ́ẹ̀ ẹ kí lórúkọ rédíò tó wà ní ẹ Cocoa House tí jẹ́
For reference, 33 FM.
33 FM. Ibẹ̀ mo wà.
Daddy was in 33 FM.
Mo wá pàṣẹ, mo pè lórí fóònù.
And I called him from the phone.
Kó mọ gbé machine yẹn bọ̀.
And to bring that machine.
Ọlọ́run wá bá mi sọ̀rọ̀.
And God speak to him.
Ó ní mọ̀jẹ̀wọ̀ bẹ́ẹ̀ kó bẹ́ẹ̀ o.
And don't let them fall upon you.
Ó ní yọ̀ǹdẹ̀ ẹ̀ fún un.
Give it to him.
Already mo ti yọ̀ǹdẹ̀ ẹ̀, but a fẹ́ kó dáwó jọ díẹ̀.
He has been given already, but want him to contribute.
Èmi fẹ́ fowó mówó yẹn kára tuntun fún un.
To add to that money so that I can buy new one for him.
Machine ò tí ì wọ́n gbà náà o.
It's not so expensive like that.
Ó ti di 1 million plus right.
It's over a million now.
Sẹ́ni mo ṣe báyẹn.
The more he did that,
Ọlọ́run ní wo yóò gbé ọkọ lù mí.
God, thank God, did not make him fall.
Yọ ọmọ kó ọmọ jọ ọmọ kó Mo yá pè padà.
Just let him go. And I call back.
Ẹ bá ń pè pé ọmọ pé wá mọ́ o.
Please call him for me to stop and not come with him.
Ẹ tọ́ lọ́run tó láyé tó ní mi ti bá mi sọ̀rọ̀.
The God of heaven and earth has spoke with Daddy.
Inú rẹ̀ dùn.
And he was happy.
Ó rẹ́rìn nígbà Ẹ pẹ̀lẹ́ daddy.
He smiled. He smiled.
Ẹ pẹ̀lẹ́ daddy.
Thank you so much.
Ẹ wá wà tìgbà ọdún yẹn sísìn.
Remember that time till now.
Àtúnparí ní Sunday.
The friendly on Sunday.
Ká tó dijọ́ yẹn.
Before then, before that time.
Kó tó dijọ́ yẹn. Àyè ọpẹ́ tún yọ fún mi.
And something came out for me.
Mo wá ní mo fẹ́ change àwọn machine kan.
And I said, I want to change some machine to some new one.
Sí tó tún dáa. Mo wá pe àwọn mẹ́ta náà tí mo fún machine.
And I called so three people that the daddy gave machine.
Mo ní kí wọ́n kó machine wọn wá.
And daddy said they should bring their machine.
Ó mọ bá ṣe kó machine dé.
When they came with the machine,
Tí bọ̀dá mi kan wà mẹ́.
one of his brother was there.
Machine rẹ̀ dáa ju tiwọn lọ.
That machine is beautiful.
Mo wá ra míì tó dáa jù yẹn lọ.
Daddy now bought another one that is fine.
Mo wá gbà yẹn lọ wọn.
I collected that one from him.
Ẹnìkan náà tún wà.
There's another man again.
Tiẹ̀ náà tún neat dáadáa.
His own is own neat as well.
Mo tún gbà yẹn.
They collect that one from him.
Mo wá pe ọmọkùnrin yẹn náà.
And they now call that same man and also come with his own machine.
Pé kó gbé machine ẹ̀ wá. Oil ọmọ dà lára ẹ̀ ní.
The hot scatter everywhere.
Ó lò dọ̀tí.
So dirty.
Kò síjọ́ tẹ́ ẹ rí tinú yín ó dùn.
No day you see that you be happy.
Bọ̀yá mọ kájú kò mẹ́.
Just leave this.
Pé kí lọ́kàn tiẹ̀ kàn mí.
What is my business?
Bí nǹkan tí ẹ rí bí machine mọ́.
I did not see it.
Ń gbàgbé kọjá ni.
I just go on my own.
Àtúnrántí ẹ̀.
We remembered him.
Ṣé o máa ń tó ṣẹlẹ̀?
You know what happened?
Wọ́n park machine síta mi.
They put all those machines out and they said the moment they called him, that's the window always up.
Mo ní káwọn kan ó pè é. Bó ṣe dé ọmọ tó ń ṣe. Ara àjì ti ń dá àwọn èèyàn nú o. Ó kàn bọ́ sórí machine tó dáa Ó bọ́ sórí tó dáa jù.
He would just jump on another machine. He jumped another good one.
Ah, Ọlọ́run ṣe gbá sí ìjẹ́ pa.
He said this one is the best.
Mo ní wàhálà mọ̀ dé o.
He said that Daddy said that's problem.
Mo wá pẹ́ tó bá sọ̀rọ̀.
And I called the person who spoke with him.
So sọ fún un ni.
Did you tell him?
Ó lóun sọ fún un.
He said I did not tell him.
Ṣéjú ẹ̀ ní ṣe ń sọ o.
He was talking in front of him.
Nígbà ẹni ẹ wá lọ tán.
And after the person left, after the person left the church, and he was started lying.
Tẹ́ni ẹ kò ní ṣọ́ọ̀ṣì. Ní bá ń purọ́ pé ó ti sọ fún un.
He said he told him, even if you have been told,
Ìfún tán bá sọ fún ọ. O ò ṣe jẹ́ ká ṣe báwa la pè ọ́.
Daddy called you.
Bí machine ṣe bọ́ lọ rẹ̀ tún Machine gidi tó yẹ kó gbé.
That was how he lost the machine. A good machine that's supposed to take.
Tóró ti lo tiẹ̀ lòkulò.
He has used his own anyhow.
Mo wá fẹ́ gbé tiẹ̀ yẹn fún mẹkáníìkì.
Wanted to collect his own and give it to daddy's mechanic.
Mo fẹ́ fún mẹkáníìkì.
And want to give it to mechanic.
Mẹkáníìkì ni yóò mọ tiẹ̀ lò.
The mechanic, you know how to use the one that's supposed to collect.
Tó yẹ kó bọ́ sọ́wọ́ tiẹ̀. Ọkàn bọ̀wọ̀ mẹkáníìkì.
And the mechanic now gets it.
Wọ́n á mọ ohun tó ṣẹlẹ̀.
See what happened.
Sunday mo tún wà mí. Kó tó di Sunday.
Another Sunday. Another Sunday.
Ó rè wo la tún fẹ́ ṣe jù yẹn lọ.
What can we do more than that?
Kó tó di Sunday, ó wà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí.
What help can we do for him?
Kó tó tún di Sunday, mo dédé rí machine yẹn.
Before we do that, I now saw the machine. It was just making noise.
Àánú tún wá ṣe mí.
Daddy now fear for him.
Kí mo lè ṣe fọmọ?
What can he do?
Nbà ní kò ní machine tẹ̀sí wá wọ́n báyìí.
And the machine is so expensive.
Ní tí mò ń wí bí oṣù tó lọ ní o.
With the one I was talking about last is over just a month.
Oṣù kan lọ o. Nbà ní machine yìí èló ní?
This machine,
Ọmọ tí mo rí lára rẹ̀.
Do you know what I saw?
Ó lẹ́mìí ìjọsìn.
He can so worship, a heart of worship.
Ó máa ń wá church dáadáa.
He comes to church all the time.
Kì í pa ṣọ́ọ̀ṣì jẹ.
He doesn't go behind.
Àti Sunday o.
Both Sunday, every time he comes to church.
Àti Tuesday o. Àwọn tó máa ń wá dáadáa ń bì.
Some people used to come over.
Á mọ̀ wọ́n.
We know them.
Màá ta àwọn kan lọ́rẹ.
Somebody will be giving a gift.
Ẹ̀yin tí mo fẹ́ ta lọ́rẹ yẹn.
Those that I'm going to give a gift.
Ẹ̀gbọ́n yín tó mú wà bábúrò yìí.
The brother that brought you or your brother, he will be fighting with you.
Ìjà ni ọlọ́mọ bá jà ní. Wàhálà tiẹ̀ ni.
That's his problem.
Á fi móore hàn.
We are going to show you that good, that you know what you are doing.
Pé ẹ kàn tí ẹ̀ mọ́ tẹ́ ń ṣe. Nígbà mo dé mọ sọ̀rọ̀ là ń ṣe lọ́jọ́ náà.
That it was a night vigil, and the Spirit spoke with him.
Ẹ̀mí ẹ̀ tún bá mi sọ̀rọ̀. Rán ọmọkùnrin lọ́wọ́.
Help this man.
Bí mo ṣe lọ bá nìyẹn.
That is why we went to him.
Mo ní machine ẹ̀dá.
And I said, "Where's your machine?"
Bá pe àwọn èèyàn.
And I call people.
Mo pe ilé, mo pe mẹkáníìkì kan ládùúgbò.
They even called the mechanic.
Lóru yẹn, ọwọ́ ẹ̀ mo ti mọ ra machine.
That night, Daddy used to buy machine for them.
Mo ní wá. Tá a bá fẹ́ tún machine ṣe, èlò?
If you want to repair this machine, how much?
Tá a bá fẹ́ rà míì.
If you want to buy another one, how much?
Èló? Ṣùgbọ́n ó ń lò ń lò pé òun ò ṣiṣẹ́ fún un.
But it's using it as it's because it's not for him.
Báwo lẹ́sìn máa lo machine?
How can you be using a machine and you be able to take care of your machine?
Tẹ́ẹ̀ni lè tọ́jú machine. Láì jẹ́ pọ̀ ń san deliver.
No, they are not even paying any deliver.
Mo bá ní èlò, wọ́n bá ní 150,000.
And they said 150,000.
Kíní yẹn fẹ́ gbé mi kọlu bàbá Òǹdó.
They nearly fight with Baba Ondo,
Bọ̀yá ló bẹ̀rẹ̀ wàhálà rẹ̀.
and he started with his problem.
So àwọn tó ń bá mi ṣiṣẹ́, wọ́n wá ní ká ṣe báyìí fún kárìbìnrin Bàtà ti ná 150,000 sórí machine.
Those who are working with him, let us do it in such a way. How much we are spending 150,000 on the machine?
Ọgbọ́n tó yá máa dáre.
This is what we are going to do.
Àwọn sọ pé kọ́ máa san deliver.
And we say we'll be paying like 5 5,000.
Bíi 5,000. Gba machine gan sì wà lópè pé kò rí san.
That when the man see we cannot pay it.
Mo ní ṣe mo ní ìdí ẹ̀ sá.
Daddy said, "Did I need it?"
Ẹ wọ́n làwọn ò ní kó fún mi.
And they will not give it to you.
Tó bá ti wá rẹ pé díẹ̀, á fowó mọ́.
And when you now get it, and we now had money, you can buy anyone for him.
Á lè rà mí fún. Làbá tún bẹ̀rẹ̀.
And we started.
Ọ̀dọ̀ 5,000 kìíní.
The first 5,000, the second 5,000, the third 5,000, the fourth one.
Ọ̀dọ̀ kejì. Ọdẹ kẹta. Bọ́dẹ lẹ́ẹ̀kẹrin. Lọ́ba ni machine ti bàjẹ́.
And they said machine has packed up again.
Ó ní bàbá Òǹdó bí ó mú un lọ dá.
And they said what the Baba Ondo did was not bad.
Mo ní sí bàbá Òǹdó lè jẹ́wọ́ mi sá.
And now Daddy said, "Can Baba Ondo eat He has been with me for so many times.
Ó ti wà pẹ̀lú mi ti pẹ́. Tó lè jẹ́wọ́ mi.
Can he eat my money?"
Ó ní wọn ò change nǹkan kan bẹ́ẹ̀.
And he said they did not change everything.
Ó mọ tí mo wá ṣe.
You know what he did?
Ọ̀rọ̀ yẹn wá rùn wọ́n ránran.
And that what goes viral.
Sórí mi kí n tó pè ọ́ lólè.
Because I call you a thief, I will cut you red-handed.
Máa ti mú ọ. Èmi ìgbọ́rọ̀ lérèfé.
I don't hear backbiting.
Ọkàn rẹ nìkan lọ́dọ̀ mẹkáníìkì yẹn.
And I sent someone to that mechanic.
Ẹni yẹn ọmọ mi.
That person doesn't know him.
Mo ní ó yá lọ bá.
I said, "Go to him.
Sọ pé Sẹ̀lẹ̀ gospel.
Sell him from Sele Gospel.
Ó rán bàbá Òǹdó wá.
Send Baba Ondo from him.
Ṣé wọ́n fọ́n 150,000?
Were you giving 150,000?"
Ìyẹn náà fóun.
He said, "Yes."
Bọ́tẹ́ tó bá ṣe mọ́ sí, ó sọ pé wọn ò fọ́ pé
But the person who repaired the machine said the machine is not okay.
Ó lóò change kankan bẹ́ẹ̀.
He said you did not change anything.
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Mo wá challenge bàbá Òǹdó.
And I challenged Baba Ondo.
Mo ní ẹ̀ mọ́ nítọ̀ bọ̀bọ̀ tó ẹ Àṣé ìjì ni ń bá bọ̀bọ̀ yẹn jà.
You did not monitor the person who worked on No, it's a storm in his life.
Ìjì mọ́ ṣe rere.
It is not to make it in Just stay in one place.
Ìjì ojú kan. Ọlọ́run ó lè jì yẹn jáde kó nu ayé lára rẹ̀.
The Lord will send that gem in your life.
Yóò lè jáde o.
The Lord will send it.
Ká tó yá tó fọ̀.
Before we know it, you'll send another 50 from daddy to spend on that normal same machine.
Wọ́n ti gba bí 50,000 lọ́wọ́ mi. Mo ti lọ ná lórí machine. Ẹ máa wò ó.
See.
Mo wá sọ fún àwọn tán láwọn ọmọ gbowó lọ rẹ̀.
And now daddy now told those people that are collecting from.
Mo lọ́mọ ẹ ọmọ fi mí ṣèjẹ ni.
And he said this person will turn me to a bank.
Ẹ mọ́ gba nǹkan kan lọ rẹ̀ mọ́.
Don't collect anything from him again.
Ẹ filẹ̀.
Just leave him.
Ṣé bẹ́ẹ̀ fẹ́ gbà pé kẹ́ ẹ bá fẹ́ra mọ́ Kò ní ìdí, ẹ filẹ̀.
You want to collect to buy another for him. He doesn't need it, just leave it.
Bí mo sọ báyìí fún wọn.
The moment they said that, and the daddy said you are going to see it.
Mo náà máa rí o. Mo ní kò ní rí mọ́ sí yẹn kùn wọn.
And very soon the machine will soon pack up.
Nígbà tí ọ̀dà 15,000.
When he first paid 15,000
Tó tún wá gba 50,000 ká tún lọ fi tún ṣe.
and collected another 50,000,
Ṣé èmi fẹ́ gba owó yẹn sọ́wọ́ ni?
Daddy doesn't want to collect that money.
Mo yá yọra mi kò nù dé.
Daddy just removed from
Torí jì tó bá bóńjì rìn.
this wound. If you are working with the storm, that storm will touch your life.
Ìjì yẹn máa kàn tó bá Tó bá ń bóńjì ṣe business.
If you are working with someone who is in storm, that storm will put you down.
Ìjì yẹn wọ ọmọra. Tó bá ṣàánú fóńjì.
If you help somebody who has something, if you don't cut yourself off, it will affect two of you.
Tó bá tètè járe. Ìjẹ́ ọ̀jọ̀gbẹ́ mi. Gbogbo ẹ̀mí ìjì láyé yín.
Every life of storm wind in your life, in your life, in your children, in your helper.
Láyé ọmọ yín. Láyé olóore yín. Olúwo lè jáde lórúkọ Jésù.
The Lord will send it out.
Wá wo ohun tó ṣẹlẹ̀.
See what happened on this Sunday, this very Sunday, as I was coming to the office, he stood on the road as I was coming.
Ó wá dọjọ́ Sunday. Sunday tó lọ yìí. Bí mo ṣe ń bọ̀ lọ́fíìsì. Mo ti ń dúró dè mí. Mo ti ń wò wájú. Bó ṣe pàdé mi bí.
He met Daddy on the way.
Mo ní sí òsì.
And Daddy said, "I hope there's no problem."
Ó ní Daddy.
He said, "Daddy."
Mo ní ìdí owó mọ́tò.
He said, I need transportation.
Mo lóò ti pẹ́ ń bí náà.
I said, "You have free so long.
O ní láti wá mọ́.
You don't need to be coming anymore.
Mo ní kò sórí ẹ lọ́ọ̀ mi mọ́.
You don't have your good in him.
Mo lóò ti pẹ́.
Your help is not with me anymore.
Mo ní tó ṣe ń bí náà tó tún try mí.
What you did, you tried.
Chọ́ọ̀chì wo ni wọ́n ti ronú pé yà ń jẹ nìkan?
Which church that they will think about you?
Chọ́ọ̀chì wo ni wọ́n ti ronú pé ẹni yìí Àǹfààní yọyọ tọ́ sí.
Which church will think about to give you something in the church?
Bí wọ́n ní gan wò ní ṣe.
Even they have, they will not help.
Ó wá mọ tó ṣẹlẹ̀.
You know what happened?
Tó tún rí àánú tó ṣe mí.
Daddy now pitied him.
Gba mo dé ta.
When I get out.
Èmi dẹ̀ ti pinnu pé èmi ní fún lówó mọ́.
And Daddy said, I will not give you.
Mo kàn pé bàbá Àkìrun ni.
Daddy now called Baba Kirun.
Mo ní bàbá Àkìrun.
Daddy now called Baba Kirun.
Ṣé bàbá Àkìrun wà ń bí àbá ti sùn?
Is the Baba Kirun here?
Ẹ wà ń bí. Bàbá tí mo pè nu.
Is there.
N bá ní bàbá Àkìrun.
And I said, Baba Kirun,
Mo ní ẹ̀yin ọmọ ẹjọ́ máa ń sọ̀rọ̀.
You are his friend.
Ó ti fẹjọ́ ọmọ ìlú wọn sùn tẹ́lẹ̀.
He has reported someone to him before.
Bàbá yìí mo ti rán lọ bẹ̀ bí ẹ̀mẹ́ta sẹ́ẹ̀mẹ́rin.
He has reported this Baba. It has been sent to him more than four times.
Tí màá fi 20 20 20,000 Pé mi ò believe ẹ̀.
20, 20,000. Doesn't believe it.
Ṣùgbọ́n ẹ bá débẹ̀.
But gets there.
Tẹ́ ẹ bá ti pé tó ń ṣe mọ́ sí inú ẹ sanwó bẹ̀.
If you see that the person repairing, they said that this Baba want to win.
Lọ́ba ní bàbá fẹ́ mọ́ rẹ̀ ń jẹ. Ọ̀dọ̀ wọn jìnnà sí láwọn o.
They are different though. Their house is different though.
Ìbàdàn àti Ìbàdàn.
That is where we knew.
Tọ́ba ẹ pọ̀ sùn ló ṣe bẹ́ẹ̀ sẹ́ńsìn wọ́n máa bínú.
If it is from Australia, that did it, they will fight.
Àbúrò ọmọ pa. Àwọn Ìbàdàn àṣẹ adìẹ máa ń jẹ̀ fún ara wọn.
And I don't know that the hen
Lọ́ba lọ fẹjọ́ bàbá Ìbàdàn, ọmọ Ìbàdàn náà ọlọ ẹ̀sùn bàbá Òṣogbo bàbá Ọ̀ṣun.
He went to report Ibadan to Osun man.
Bàbá Ọ̀ṣun bá ní yes.
Baba Osun now said, It's not good.
Kò dára náà. Kéèyàn máa tọrọ lọ́mọ èké bí eléyìí.
I can be collecting money from the small boy. It's very wrong.
Bó ṣe dé tí gbọ́ mi.
The moment the daddy heard,
Wọ́n wàá sọ òfótó ọ̀fẹ́ kéèyàn gbọ́ fún mi o.
don't come and backfight what you don't want people to hear.
Ah, èmi ò ní jẹ́
Daddy will not let you go.
Mo yà pé bàbá.
They now call two of them. Oh yeah, come, come, come.
Bàbá ìtọrọ owó lọ́rẹ̀.
And they call some of them.
Òun fún 2,000 rí.
He said he get to 3,000.
Ẹ wo bí bàbá yẹn ti ń wá. Ọjọ́ kan mo send owó sí bàbá yẹn nù.
That was the day daddy sent money to that man.
Bàbá yẹn ò rówó yẹn gbà.
The Baba did not get that money.
Wọ́n lọ báńkì tó ẹ̀ márùn.
He went to bank like five times.
Until tí mo tó send serial number bí
Until daddy sent the receipt of the serial number to him before the money was released.
Kan tó rówó yẹn gbà. Bàbá arúgbó dẹ̀ ni wọ́n 70.
And that Baba is over 70.
Sókè. And then ká ní pé mi ò jẹ́ tí mo ń wádìí ọ̀rọ̀.
And if daddy did not disqualify that, they will make him as enemy.
Màá mọ̀ ní bàbá yẹn lọ́ta. Wọ́n á ní bàbá Kírun.
And they say, Ikirun Baba, are you so wicked like this?
Àsìkò ti tó báyìí. Ẹ gbọ́dọ̀ fowó lẹ̀ fún ọlọ́rọ̀ yìí jó
You have to give money to your man that you enter transport because it's your friend.
Tí èèwọ̀ mọ́tò. Torí ẹ̀yin ló fojú jọ. Tá a bá ti parí báyìí tó ìbá sọ mọ́tò lọ́ba
The moment you finish, if there's no money,
yẹn wọ́n tún fún ẹ lówó.
they will give you money when you finish.
And ẹ wá imagine.
Just imagine.
Sójú kan lọ ẹ kó wà látọdún 2 àbọ̀.
He is supposed to be in one place since over 2 years.
Sáà gbìyànjú.
Have we not tried enough?
But wo kíní kan tó wà mẹ́.
But there's one thing.
Ẹni oore tẹ́nìkan bá ṣe ọ́.
Any help they do for you,
Mójútó bí ẹni pé wọ́n ló ní.
supervise it as if it's your own.
Dẹ̀ mọ́ ní lọ́kàn pé o tún fẹ́ máa gbèrú sí i.
Have it in your mind that you want to move forward.
Káwá àsùn pé ọmọ tó sípa ni.
I really assume it's someone that move up.
Yóò ti ju bó ṣe wà lọ.
It will be more than that.
Sórí tí ọkàn bá ṣe ọ́ lóore.
If my heart do something for you, I won't let you go.
Mi ní jẹ́ ọ lọ o. Tí n bá ní ń gbà lọ́yàwó mi.
If I don't have it, I will collect it. Daddy will collect it from mommy.
Èmi máa ń náwó tèmi tán.
The one is spend his money.
Ìyàwó mi náwó tiẹ̀ tán.
If mommy doesn't finish his money, they are not the same thing.
Àlejò rí bákan náà. Ìyàwó mi lórí ti ń kọrin yẹn.
That mom is that singing.
Ó ìnáwó tiẹ̀ tán o.
She's the one singing. She doesn't finish her own.
Ah, tán bò ó.
No. She doesn't.
Tọ́lọ́ òun tí n bá ti ná tèmi tán padà sórí tó.
One more daddy finish his money, go back to mommy.
Màá yá náà ni o.
You borrow it from her.
Níjó ní ìláyé alánìmọ́lẹ̀ mọ́.
That was then, not now.
Kì í ṣe ìsìn. Ah, Mi ò ná tán mọ́.
He doesn't spend it anyhow.
Kò tán mọ́.
He doesn't finish.
Sọ pé kò tán mọ́.
Kò tán mọ́, it doesn't finish anyhow.
Owó tiẹ̀ ní òní tán mọ́ lórúkọ Jésù.
Amen.
Tọkàn mi bá ti wà bẹ́ẹ̀ máa sáré ṣe.
If my heart do it, I will do it on time.
Tó bá ti kó lọ́kàn mi, ó tún dọjọ́ mi ọjọ́ rè.
Once it leave my heart, it's another time forever.
Mo fẹ́ kẹ́ gbàdúrà láàárọ̀.
I want you to pray this morning.
Ìjì ló ń já ẹnìkọ̀ọ̀kan wa.
It is the storm that working against the life.
Wo ohun tó ṣẹlẹ̀ ṣe 27.
Let's see what happened in 27.
Ṣùgbọ́n ẹnu yà àwọn ọkùnrin náà.
But the men marveled, saying,
Wọ́n wí pé irú èèyàn wo ni èyí
What manner of man is this,
tí afẹ́fẹ́ àti omi òkun gbọ́ tirẹ̀?
that even the wind and the sea obeyed him?
Gbogbo ogun tó ń jọ yóò gbóhùn Ọlọ́run lẹ́nu.
Every battle, and we hear the word of war.
Ogun yìí ó ṣubú lulẹ̀ lórúkọ Jésù.
Every battle will fall down and die.
Dìde kó jẹ́ gbàdúrà.
Stand up and let us pray.
Sọ pé Ọlọ́run,
Say, God,
ìjì tó wà láàrin mi àtolóore mi.
every storm that is between me and my helper,
Ìjì tó wà láàrin mi àtàláàánú mi.
every storm between me and my destiny helper,
Ìjì tó wà láàrin èmi àtolóore mi.
every storm between me and my helper, every storm between my helper,
Ìjì tó wà láàrin èmi àtàláàánú mi. Olúwa lónìí parun.
God destroy it today.
Parun jẹ́ kí ìdákẹ́rọ́ kó dé.
Destroy. Let that be calm today.
Àdúrà. Ẹ mọ̀ gbàdúrà.
Every storm that is in the life.
Ìjì kan wà láàrin àtolóore rẹ.
Every storm between me and my helper.
Ní òjò bólóore pàdé o.
Lord, that's why I did not meet him helper.
Níjó lóore ọmọ tàn ọ́.
That is why they always deceive you.
Níjẹ́ kálánù ọmọ sá fún ọ.
That is why the helper run away for you.
Ẹ pàjì náà rùn.
Pray. Let the storm be stopped.
Ìjì tó wà láàrin mi àtolóore mi.
Every storm between me and my helper be destroyed in the mighty name of Jesus.
Ọyẹ ẹ máa parun lórúkọ Jésù. Ẹ gbàdúrà.
Be destroyed in the mighty name of Every storm, every wind between me and my everything that make you to misbehave from your helper.
Ìjì tó wà láàrin àtolóore mi. Ìjì tí ń jẹ́ mi ṣìṣe. Lọ́dọ̀ olóore mi. Ọyẹ ẹ máa parun lórúkọ Jésù.
Be destroyed in the mighty name of Jesus.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray.
Láàrin olóore àtọmọ yín.
Every storm that is between you and helper, between you and your helper, be destroyed in the mighty name of Jesus.
Láàrin àtọmọ yín àtolóore yín. Olú ẹ máa parun. Ẹ gbàdúrà.
Every storm, every storm, every wind, every wind in my house, every wind on my work, every on my family, be destroyed in the mighty name of Jesus.
Ìjì inú ilé mi. Ìjì lórí iṣẹ́ mi. Ìjì lórí ọmọ mi. Ọyẹ parun lórúkọ Jésù. Ẹ gbàdúrà o.
Pray, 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 pray.
Ẹ̀yin obìnrin ẹ gbàdúrà.
Women, pray.
Ẹ gbàdúrà.
Pray against every storm.
Ìjì ọ̀yá parẹ́ láyé mi.
Every storm, every wind, everyone be calm.
Ìjì ọ̀yá dákẹ́jẹ́. Lórúkọ Jésù. Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Ó gbàdúrà dáadáa.
You did not pray that prayer very well.
Gbogbo ẹni tó sọ̀rọ̀ ẹ̀ dìjì lórí iṣẹ́ mi.
Everyone that turned himself to a storm on my work, on my doing, on my progress, on my family,
Lórí ìdáwọ́lé mi. Lórí ìlọsíwájú mi. Lórí ìdílé mi. Lórí orí àti lọ́nà lọ mi.
on to move forward in my life.
Ọyọ lọ Amẹ́ríkà kó lọ pawó wá.
You want to go to America and make money.
Ọyọ lọ London lọ pawó wá.
You're supposed to go to London and make money.
Bó ṣe wà Nàìjíríà yìí ó yẹ kó o máa rọ́nà lọ.
Even this London that you have should be able to make it.
Àwọn àwọn náà sọ̀rọ̀ ìdíjì lórí mi.
Who have never turned himself to storm?
Àwọn náà sọ̀rọ̀ ìdíjì lórí ọmọ mi.
Who is that person that turned himself to a storm on my family?
Olúwa ẹ jọ̀ọ́ wó lulẹ̀.
Let him fall.
Bọ́n ṣe ga tó.
As he want out as tall as he is, let him and the storm.
Ẹni tó sọ̀rọ̀ ìdíjì lórí mi. Ohun àtìjí rẹ̀. Ọyẹ wó lulẹ̀ àdúrà.
Fall down. Everyone that turned himself to a storm in my life, no matter how tall he is, let him fall down and die.
Ẹ gbàdúrà. Ẹ wó lulẹ̀. Wó lulẹ̀.
Everyone that turned himself to a storm in my life, let him fall down and die.
Ẹ wó lulẹ̀. Ẹ wó lulẹ̀. Ìjì lórí ọmọ mi.
Everyone, every storm on my children, and every power man that is turning against me, fall down and down in the mighty name of Jesus.
Àti alágbára tó lòdì lé mi lórí. Ẹ wó lulẹ̀ lórúkọ Jésù. Ẹ wó lulẹ̀.
Fall down.
Ìjì lórí iṣẹ́ mi.
Storm on my work, between me and my husband, the unwanted woman, the unwanted man, death.
Ìjì láàrin èmi àtọkọ mi. Ìjì obìnrin àjòjì. Ìjì ọkùnrin àjòjì. Ìjì ikú. Ọdún tí ń parí lọ, ẹ wó wọn lulẹ̀.
Fall down and die.
Ẹ tí fìjì kú jà mí.
Every storm on my children, every storm on my family, fall down.
Tí fi jọmọ àtìyàwó mi. Ẹ máa wó lulẹ̀. Ẹ máa wó lulẹ̀.
Fall down today.
Ìjì ọ̀yá parẹ́ láyé mi.
Every storm be removed.
Ìjì parẹ́ láyé mi.
Every storm be removed from my life.
Ìjì parẹ́ láyé mi.
Every storm be vanished.
Ìjì ọ̀yá parẹ́.
Every storm be vanished.
Ìjì kórìíra.
Every form of hatred.
Ìjì ojú kan.
Staying in one place.
Ìjì alẹ́nimọ́dẹ̀yìn.
Following and not going back.
Ìjì tó ń bá jà tó ń bóló rẹ̀ lẹ́jà.
Every storm that is fighting your weapon be vanished.
Ẹ máa parẹ́. Ó gbàdúrà.
Be vanished.
Ẹ máa parẹ́.
Every storm be vanished. Every kind of storm be vanished. Every storm that is working against your life, my life, my family, my children, my home, my work, be vanished in the mighty name of Jesus.
Lórúkọ Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Gbogbo ẹni tí ń fìjì pa mí lẹ́kún.
Everyone that is in me to make me cry.
Má jẹ́ kí n tó délé jọ́ ti kú.
Before they die, before I get home, let them die.
Tó bá wù ọ́, o lè ṣàánú wọn.
If you like, you can have mercy on them.
Ẹni tí ń fìjì pa mí lẹ́kún lójoojúmọ́.
Everyone that is using mercy to make me cry.
Ẹkún oṣooṣù.
Everyone, every month, every week cry.
Ẹkún ọ̀sọ̀ọ̀sẹ̀. Ẹkún ọdọọdún.
Every kind of more years.
Ẹni tí fìjì pa mí lẹ́kún lórí ọmọ mi.
Everyone that make me cry on my children.
Kí n tó délé.
Everyone, good thing.
Ọyẹ lọ wọnú lẹ lọ.
Go enter the floor.
Ilẹ̀ lanu gbé wọn mi tó délé.
Right, open and die.
Àdúrà.
Everyone using the storm to make me cry.
Ẹ lánàá gbàdúrà.
Everyone using storm and wind to make me cry.
Ẹ máa gbàdúrà, yín obìnrin.
Ah, Lord, let them die.
Ẹ̀yin ọkùnrin, gbàdúrà.
Everyone using storm to make me cry.
Gbogbo ẹni tí fìjì pa mí lẹ́kún.
Using storm to make me cry.
Lórí ọmọ mi, lórí ara mi, lórí iṣẹ́ mi.
Using storm against my children, against my home.
Ọyá ilẹ̀ lanu gbé wọn mì.
Oh, that man open and die.
Ilẹ̀ lanu gbé wọn mì.
Let the ground open and enter it.
Ilẹ̀ lanu gbé wọn mì.
Let the land swallow them. Let the ground swallow them.
Everyone using storm to work against my life.
Ẹni tó lòun ní gbà fún mi.
Somebody who said he will not allow me.
Tó lòun ní gbà fógo mi.
He will not allow my glory.
Tó ní ní bálànú pàdé.
That said I will not meet a helper.
Ilẹ̀ lánú gbé mi.
Oh, land helping mouth.
Aláàánú kan dìde nítorí tiẹ̀ lónìí.
Ah, one helper will rise up against.
Àwọn olóore kan dìde nítorí tiẹ̀.
One helper will rise before me. One helper will rise for me. And helper will rise for me in the mighty name of Jesus. Those who are fighting me with storm.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Sọ pé ibi ẹ bá mi dé tó gẹ́.
Where you met me is enough.
Mú yọ̀ rẹ lọ́wọ́.
Enough is enough.
Àwọn wo ni ò níyọ̀? O mú lọ́wọ́, nawọ́, nawọ́, nawọ́. Tó bá wà ń pẹpẹ yẹ lọ́ bá ń fún ẹ, lọ́ bá ń fún ọ. O ní lọ́wọ́, ẹnìkan wọ pẹpẹ lọ, sẹ́yìn tó lè wọ pẹpẹ sí mẹ́ẹ̀ ni. Ẹ máa bọ̀ ntí. Nawọ́ rẹ sókè.
Stretch your hands.
Na iyọ̀ rẹ sókè. Ìwọ tó níyọ̀ sánawọ́ ẹ, wọ́n á wá fún ẹ.
If you don't have a salt behind, they will give you.
Kí ni mo sọ ká tó bẹ̀rẹ̀ kí n tó sọ̀rọ̀ yìí?
What did I say?
Ẹ́?
Your destiny helper, Olóore.
Sórí táláàánú kan bá dìde sí ọ,
If a helper came upon you, it's enough.
ó ti tán. Ọlọ́run, ìjì ti tán.
The storm is over.
Jẹ́ ká dùn ọ wọnú ayé mi.
Let the sweetening enter my life.
Adùn tí ó kọ́ mọ́ ọ́.
The sweetening that is not common.
Ẹ mọ́gbà méjì o. Ìkan fẹ́nìkan, ìkan fẹ́nìkan.
One for one person.
Tó o bá ti ní mọ́gbà míì.
If you have, don't collect again.
Òǹgbọ́rọ̀ mi. Adùn fífa olóore wá.
Let the sweetening bring my helper.
Fífa aláàánú wá.
Let it bring the helper.
Fífa olùrànlọ́wọ́ wá.
Let it bring the helper in my life.
Adùn o.
Sweetening, sweetening, sweetening.
Tí mo ń gbéjì mi.
That swallow the storm.
Tí mo ń folóore wá.
That bring the helper.
Ọ̀yá Olúwa gbé dìde fún mi, àdúrà.
Lord, bring them for me.
Ẹ gbàdúrà.
Let the sweetening. Let the sweetening, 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 sweetening.
Adùn, adùn. Wọnú ayé àwọn èèyàn lọ.
Let them bring the helper for me.
Ìjì títọ́ láyé wọn.
Ah, the storm is in life.
Adùn wọnú ayé wọn lọ.
Let the joy enter into their life.
Adùn o.
Sweetening, sweetening.
Ọ̀yá wọnú ayé wọn lọ.
Enter into their life.
Gbogbo ẹ̀mí òṣì.
Every poor in their life.
Ẹ̀mí àìbáláàánú pàdé.
Every
Ẹ̀mí ìkórìíra ó yẹ jáde.
hatred in your life, let it come out.
Adùn ó yẹ wọlé wá.
Let the sweetening enter into your life.
Ẹ máa béèrè fún adùn.
Let sweetening enter into your life.
Lórí ọmọ yín.
On your children, on your husband, on your wife.
Lórí ọkọ yín. Lórí aya yín. Adùn.
Sweetening.
Come to my way.
Let it come to my way.
Come to my life.
Come into my life this morning.
Come to my work.
Let it enter into my life.
Come to my job.
Let it enter into my home.
Adùn wọnú ayé mi o.
Sweetening enter into my life.
Adùn tí mo ń connect ẹni mo lóore.
The sweetening that make you meet your helper.
Adùn tí mo ń connect mo lóore.
And will let you meet your helper.
Ọ̀yá máa wá mi bọ̀.
And let it come to my life.
Adùn.
Sweetening, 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 sweetening.
Adùn. Adùn wọlé tọ̀ mí wá.
Let it come into my life.
Adùn wọlé tọmọ mi lọ.
Let it come into my life.
Níbi ọmọ ẹ wà. Máa dárúkọ ọmọ ẹ.
Let it come into- Let it come into my life.
Máa dárúkọ ẹlẹ́kọ̀ọ́ ọyọ kọ̀ọ̀kan.
Pray, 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 pray. Let sweetening come.
Adùn wọnú ayé wọn lọ.
Let sweetening come into my life. Let it come into your children, your family, your wife, your home, your husband, your work.
Eré tí mo sá ìtó Olú èmi náà fẹ́ sinmi, mo fẹ́ jèrè.
Everything about your life. Let I want to make it in life.
Adùn connect mọ́lóore.
I want to become someone in life. I want to make it. I want to have a breakthrough.
Kò ní yé àwọn èèyàn bó ṣe ń ṣe é.
Oh, just touch my life.
Kò ní yé wọn tádùn bá wọnú ayé ẹ.
They will not understand how you enter your life.
Kò ní yé wọn.
They will not understand you.
Kò gbọ́dọ̀ yé wọn.
They must not understand how you make it. Let the sweetening enter into my life. Let it touch my family.
Kò gbọ́dọ̀ yé wọn.
They must not understand how you make it in life.
Kò gbọ́dọ̀ yé wọn.
They mustn't understand it.
Kò ní yé ọ̀tá rẹ.
They will not, your enemy will not.
Bọ́ọ̀lù ṣe ṣe tádùn bá wọnú ayé ẹ.
Your enemy will not understand how you make it.
Kò ní yé ọ̀rẹ́ rẹ.
Your enemy will not understand how God make it to understand it.
Bọ́ọ̀lù ṣe dé tádùn bá wọnú ayé ẹ. Kò ní yé ẹnikẹ́ni tòsí rẹ.
Nobody will understand how you make it.
Ìwọ gan kò ní yé ọ.
Even you will not understand how you make it.
Lórúkọ Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Iyọ̀ yìí
This is salt.
wàá já. Kì í ṣèsìn o.
You will cut it. Not now.
Tá a bá ti parí àdúrà tá a parí tán.
When we finish prayer, you will cut it.
Wàá já. Ìka tó ga jù yìí.
You will have the longest finger, which is this.
Wàá fi tọ́lá díẹ̀ díẹ̀.
You will put it and put it in.
Wọ́n fi kó yọ ẹnu pọ̀ o.
Don't put it too much.
Kànra kànra fi kan yọ̀ báyìí.
Just touch a little and
Bóun lówó ṣe máa ń ṣe nǹkan túẹ́túẹ́ yẹn.
just little, little.
Ọ̀dà náà tí wọ́n bá pẹja àrọ̀.
If they kill the fish,
Odidi ẹja àrọ̀ tó tóbi gbẹ̀ǹkù.
a big one,
Tí wọ́n pa tí wọ́n sè fún ọ.
Catfish, they cut it for you.
So mọ̀ pé àìsí ẹja tó pọ̀ nú ọbẹ̀ ní mọ̀ ń jẹ́ ká jẹ òkèlè tó pọ̀.
Do you know? Because there's no much fish in the soup And make us to eat too much. Swallow food too much.
Ah, my daddy like oúnjẹ.
They said daddy love He has said of the food.
Wọ́n ní ó ti jẹ gbogbo sẹ̀mó abọ́ kan tán. Kò sẹ́jà ń bẹ̀ ni.
There is no food in it.
Tí wọ́n bá pa ẹja àrọ̀ látọ̀ gé orí ẹ̀jẹ̀, o ò ní lè jẹ sẹ̀mó yẹn tán.
If they kill a catfish, you won't be able to eat that semo.
Ẹ̀bà yẹn ọ̀rọ̀ ajẹ díẹ̀ ń bẹ̀ ni.
You just eat little eba.
Hallelujah o.
Hallelujah.
Ìyàwó rẹ̀ àmọ́ rò pé kí ló dé ṣẹlẹ̀.
No, we see what happened.
Kò ní mọ̀ pé ẹja yẹn ló pọ̀.
Because they know you have so many fish in it.
Torí orí ẹja àrọ̀, ó lè lo wákàtí kan mẹ́fà.
The head of the fish. You can spend 1 hour to eat it.
Tọ́mọ yọ lẹ́yọ kọ̀ọ̀kan.
You'll be scanning it
Ire yẹn wọ ọkàn lórúkọ Jésù.
Amen.
Wà wá gbàdúrà.
You will now pray.
Sọ mí di mímọ̀
Make me be popular.
fáwọn tó rè mí ń bẹ lọ wọn.
Make me know to those who is my good is with them. Make me known to those my that my good is with them.
Iyọ̀ yìí wo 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 wo. Tó o bá ti fọ́ tọ́lá lẹ́ẹ̀mẹ́ta, ọ wàá lọ bí odò yẹn.
Look at it. Once you touch it three times, You now go to that river.
Odò yìí.
This river behind.
Àwa la ṣe bíríìjì yẹn.
We are the one who did that bridge.
Ṣọ́ọ̀ṣì ló ṣe bíríìjì.
It is this church that Nobody will send you up there.
Ọ̀sẹ̀ tí ó lé ọ́ mbẹ̀. Kàn dúró lórí bíríìjì yẹn.
Just stand on that bridge.
Kọ́ wá ya iyọ̀ yẹn dáadáa.
Cut it very well and pour it there.
Kó o tún sínú omi. Àfẹn tí ò bá momi.
And somebody who does not drink water.
Àfẹn tí ò bá lo omi.
Somebody who does not use water.
Àfẹn tí omi ò bá nítumọ̀ sí.
Except somebody who doesn't know meaning of water.
Ní ò ní fi rewọ́ ọkàn.
That will not make you.
Mo ní wọ́n fi rewọ́ ọkàn.
Your good shall be located.
Olúwa sọ mí di mímọ̀
Let make me unknown.
fún àwọn tó rè mí bẹ lọ́wọ́ wọn.
Make me known to those my helper.
Àdúrà.
Make me known to my helper.
Sọ mí di mímọ̀ fáwọn tó rè mí bẹ lọ́wọ́.
Make me known to my helper. Lord, make me known to my helper. Make me known to my helper.
Ẹ gbàdúrà.
Wherever my destiny helper is, make me known to them.
Sọ mí di mímọ̀. Fáwọn táànú mi bẹ lọ́wọ́.
Show me to my helper.
Fáwọn tó rè mí bẹ lọ́wọ́.
Make me known to my helper. Make me known to those that will help me.
Olúwa sọ mí di mímọ̀.
Make me known to those that my helper with.
Sọ mí di mímọ̀. Fáwọn tó rè mí bẹ lọ́wọ́.
Show me to my helpers. Show me to my helper. Make me known to my helper.
Ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà.
Make me known to my helper.
Ẹ̀yin àgbàlagbà, ẹ̀yin ọ̀dọ́ ẹ gbàdúrà.
Show me to my helper. To my destiny helper, wherever they are.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin abiyamọ obìnrin ẹ gbàdúrà.
Show me to them. Make me known to them. Show them to me. Show me to them.
Lórúkọ Jésù Olúwa wa.
Amen. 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 In Jesus' name.
Ó yá díjú ẹ.
Close your eyes.
Wàá mọ̀ sàmì àdúrà.
You'll be saying amen.
Ó lè má ju gbólóhùn mẹ́ta sí mẹ́rin lọ.
Might not be three words.
Ọlọ́run o,
God,
ìwọ ló máa ń sọ ní di mímọ̀.
you are the one who makes somebody to know.
Lọ́kùnrin lóbìnrin bí.
Men and women here today.
Mo fẹ́ kó o bá ń gbé wọn dìde.
I want you to them to be lifted. Amen.
Kí wọ́n di mímọ̀ fún aláàánú wọn.
Make known to their helper.
Bàbá lórúkọ Jésù ẹ ṣe bẹ́ẹ̀.
Amen.
Ọlọ́run o, ìwọ náà ni.
God, you are the same.
Mo fẹ́ kó o rán aláàánú sí àwọn tó wà ní.
Send helper to them.
Olóore tí ó pọ̀ nú ayé wọn.
The helper that will be many in their life.
Tí ó pọ̀ sí ayé wọn táyé wọn ó fi rú gọ́gọ́.
So many help in their life.
Bàbá ẹ ṣe bẹ́ẹ̀.
Amen.
Gbogbo àmì korò.
Everything in their life.
Adùn rẹ lọ́wọ́ wọn yìí.
Sweetness in their hand.
Ó yá jẹ́ kí adùn ó gbé mi.
Let the just
Bádùn ṣe ń gbé mi.
at the sweet swallow them.
Ó yá lọ ṣe rere.
Go and make it in life.
Ẹ lọ làlùyọ.
Go and have a breakthrough.
Àwọn ọmọ yín kó gòkè.
You'll be lifted.
Aláàánú kó wá yín rí.
Destiny helper will locate you.
Ìdáǹdè kó wọnú àgọ́ ara yín.
I be lifted up.
Ẹ gba ìtúsílẹ̀.
Be released.
Ẹ gba ìtúsílẹ̀.
Be released.
Ẹ gba ìyípadà.
Be lifted. Turn around.
Ẹ gba ìṣẹ́gun.
Be focused.
Ẹ gba ìbùkún.
Job.
Ẹ gba àṣeyọrí.
A blessings.
Bẹ́ẹ̀ ni yóò rí.
Favor so shall it be.
Lórúkọ Jésù ní a gbàdúrà.
Amen. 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 In Jesus' Begin to thank God.
Ẹ bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Begin to praise God.
Máa dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Begin to thank God for what He has done.
Fún ohun tí Ọlọ́run ti ṣe.
For what He has done in our life. Begin to thank Him for what He has done in my life. Thank you for what He has done in my life.